Àti gbogbo àgbáyé tí Ọlọ́run sì ń fún wọn ṣe. Bíbélì sọ pé ọ̀rọ̀ Ọlọ́run yè, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, àìkú sì ni títí ayé. A fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú akọkọlùkù àdúrà tí ń jáni pàtì kúrò lọ́wọ́ ogun ayé. Nígbà tí máa pe bàbá wa nínú Olúwa, wòlíì Ọlọ́run alààyè, Prophet Reuben Àìkọrẹ.
Ẹ káàárọ̀ o. Mo ní ẹ káàárọ̀ o. Ṣé dáadáa lẹ wà? Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé màá rí tèmi ṣe láàárọ̀ yìí. Tún sọ fún ẹnìkan lẹ́yìn rẹ pé màá rí tèmi ṣe láàárọ̀ yìí.
Màá rí tèmi ṣe láàárọ̀ yìí.
Tún kọjú sí ẹ̀gbẹ́ kejì, sọ fún ẹnìkan pé màá rí tèmi ṣe láàárọ̀ yìí.
Màá rí tèmi ṣe láàárọ̀ yìí.
Sọ fún ẹnìkan tó wà níwájú rẹ pé èmi lẹ̀rí kàn.
Dádì, èmi lẹ̀rí kàn.
Wà wá nawọ́ rẹ báyìí. Sọ pé Olúwa, mo fẹ́ gbáre láàárọ̀ yìí.
Olúwa, mo fẹ́ gbáre láàárọ̀ yìí.
Gbogbo ire tó yẹ kí n ti gbà láti January
Gbogbo ire tó yẹ kí n ti gbà láti January tí mi rí jà.
tí mi rí gbà. Olúwa, gbáre mi fún mi láàárọ̀ yìí.
Olúwa, gbáre mi.
Ó yá, sọ́ di àdúrà.
Ní orúkọ Jésù. Ayan.
Mo fẹ́ gbáre mi láàárọ̀ yìí. Àwọn ire tó yẹ kí n ti gbà
Every favor, every good thing that belongs to me, it's time for me to take it.
láwọn ọdún wọ̀nyí wá.
For these years that I've not collected,
Olúwa, jẹ́ kí n ríre tèmi gbà láàárọ̀ yìí.
let me receive it this morning. Every good thing that belongs to me that I've not received since all this while. Oh Lord, let me receive them this morning.
Ọlọ́run, ẹ jẹ́ kí n ríre mi gbà láàárọ̀ yìí.
I want to receive them this morning, Lord.
Ire mi, ẹ jẹ́ kí n rí gbà.
Let it touch my hand this morning.
Ẹ fi ire mi lé mi lọ́wọ́.
Locate me to some good things, new things in my life.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God this morning. Father, Lord, locate me.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God this morning. Locate me with good things, new things, mighty things, powerful things.
Ẹ ké pe Ọlọ́run ẹlẹ́dàá yín.
Call upon the name of the Lord.
Ọlọ́run, ẹ fi ire tèmi lé mi lọ́wọ́.
Father, Lord, locate me with what belongs to me.
Ẹ gbàdúrà sí Ọlọ́run.
Pray to your God this morning.
Ẹ gbàdúrà sí ẹlẹ́dàá yín.
Speak to your Creator.
Ẹ gbàdúrà sí Olúwa tó ń gbọ́ àdúrà.
Speak to your God that can answer your prayer this morning.
Ẹ gbàdúrà sí Olúwa tí ó ṣe tí láàárọ̀ yìí.
Speak to God who can do all things.
Ọlọ́run tí máa ń dáhùn sí ọ̀rọ̀ ẹni.
The Lord who answered prayers.
Ọlọ́run tí máa ń yani lẹ́nu.
God will surprise you.
Ẹ ké pè pé gbáre mi fún mi láàárọ̀ yìí.
Tell him to get it for you this morning.
Lọ́wọ́ èèyàn rè mí wà.
From whoever my good is.
Ẹ gbáre mi fún mi láàárọ̀ yìí.
For whoever is holding my favor.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Call upon the name of the Lord.
Ọlọ́run tó ń gbàdúrà máa gbàdúrà gbogbo yín.
The Lord who answer will answer all your prayer.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Orúkọ Jésù.
Sọ pé Ọlọ́run, má jẹ́ ń ṣàṣetì.
Say, Lord, don't let me work for nothing.
Ní ìtókù kọ́dún yóò parí.
The remaining year of this year,
Jẹ́ kí tèmi ó ṣeé ṣe.
don't let me walk in vain, O Lord.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Don't let me walk in vain, O Lord.
Ogun àṣetì.
For the remaining of this year,
Ẹ mú kó láyé mi.
remove it from my life.
Ogun àṣetì. Ẹ mú kó lórí iṣẹ́ mi. Ogun àṣetì.
Every power that is tying me down, Father, Lord, remove them from my life.
Ẹ sọdà sán lórí ayé mi. Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God, speak to God, speak to God, speak to God.
Mi ò fẹ́ àṣetì.
I don't want any power that will tie me down anymore.
Nǹkan rere, nǹkan ayọ̀.
I need a new thing, a good thing in my life.
Ẹ jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́.
Let it touch my hand. I need it.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God. I want new thing, good thing.
Ọmọ mi, ọkọ rẹ, aya rẹ,
On my children, on my wife, on my husband.
àwọn ẹbí rẹ.
All your family. Remember your family.
Rántí wọn, àwọn aláàánú rẹ.
Remember them. People will live with you.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, mighty name we pray.
Sọ pé ìdè táyé fi dè mí.
Everything that the enemy has tied me down.
Nípa tara àti nípa tẹ̀mí.
Every chain in the spirit and physically.
Ẹ já ìdè láàárọ̀.
Cut off in the mighty name of Jesus.
Ìdè tán fi dé ọmọ mi àti aya mi.
Every spiritual chain tie me down.
Ìdè tán fi dé iṣẹ́ mi àti ògo mi.
Every spiritual chain tie my work.
Ó yá, ẹ já láàárọ̀ yìí.
Cut off in the mighty name of
Ó yá, sọ di àdúrà.
Every spiritual chain that tie me down.
Ìdè tán fi dè mí.
Every spiritual chain, physically or spiritual, that used to tie my children, used to charge my life.
Tán fi dé ọkàn mi. Tán fi dé ẹ̀mí mi. Ẹ máa já dànù.
Cut off in the mighty name of Jesus.
Ẹ já gbogbo ìdè ayé mi.
Cut off every chain of my life, every hindrances in my life. Father, Lord, cut them off.
Ẹ já ìdè láyé mi.
Cut every chain in my life, every chain of the enemy. Every chain that tie me down, Father, Lord, cut them off in my life.
Gbogbo ìdè táyé fi dè mí.
Every enemy chain in my life.
Ẹ máa já.
Cut them off, oh Lord.
Ẹ máa já.
Cut them, oh Lord.
Ẹ máa já.
Cut every enemy chain in my life.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray. Every enemy chain in my life.
Ìdè ìjà láyé mi.
Every chain that is in my life, Father Lord, cut them off.
Ìdè òkùnkùn.
Every spiritual chain, every evil chain, Every devilish chain, Every wicked ones, All the wizard and witches chain in my life.
Ìdè èṣù. Ìdè ìkà. Ìdè àwọn àjẹ́. Ẹ máa já lórúkọ Jésù.
Father Lord, cut them off in my life. Every chain of the wicked ones in my life, cut them off. Father Lord, tear them into pieces.
Ìdè lórí ọmọ rẹ.
Remember your children, every chain on your children, Every bondage, every bondage, every bondage, Every bondage on your children, your wife, your husband.
Ìdè tán fi dè ògo rẹ. Ìdè tán fi dè ayọ̀ rẹ. Lórúkọ Jésù ní a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Heavenly Father,
Ọlọ́run tó dá ọ̀run àti ayé.
The creator of heaven and earth,
Aláàánú tó dá ènìyàn ní àwòrán ara rẹ̀.
the one who created on his own image.
A dúpẹ́ nítorí pé ó dára sí wa.
We thank you because you are good to us.
Pé a lè rí irú àsìkò bí èyí.
That we'll be able to witness this time.
Àṣé Ọlọ́run ni ọ́.
You are really a God.
Àṣé aláàánú ni ọ́.
You are a merciful man.
Àṣé olùfẹ́ gbogbo èèyàn ni ẹ́.
You are a lovely God.
A fògo fún ẹ nítorí pé ó dá wa sí.
Glory be unto your name, O Lord.
Ó pa wá mọ́.
You kept us to today,
Ìkórè ọdún keje inú gbọ̀ngàn yìí.
the seventh harvest of this in this country.
Ó jẹ́ kó lè ṣejú ẹ̀mí wa.
You let it.
Ó jẹ́ ká yọ sọnù.
You did not let us move out like
Ó jẹ́ kí jò gbé wa lọ.
The storm did not take us out.
Ó jẹ́ kí kú pa wá.
We did not die anyhow.
Bọ́tàá ṣe rò kò rí bẹ́ẹ̀.
The enemy thinking.
Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run, mo gbàdúrà.
Father, we pray this morning.
Ẹ lo agbára yín.
Use your power this morning.
Kí ẹ fi sọ ire kalẹ̀.
Put down your mercy, O Lord.
Kí ẹ fi sọ àánú kalẹ̀.
Put down your favor.
Kí ẹ fi sọ ìdáǹdè kalẹ̀.
Down your mercy.
Kí ẹ fi sọ ìwòsàn kalẹ̀.
Faithfulness.
Gbogbo ẹnikẹ́ni tí ayé dè ń bí.
Everyone that is in bondage of the enemy.
Ó yá, gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ ìdè kó máa rọ.
Every hand of the bondage. Because every power of the bondage Be perish.
Agbára ìdè kó máa bàjẹ́. Ó yá, di òmìnira lórúkọ Jésù.
Be relieved in the mighty name of Jesus.
Gbogbo ìjì tó ń jà yín.
Every storm in everyone's life that is touching your children and your family, that is touching your work.
Tó ń jọmọ, tó ń jọkọ. Tó ń ja iṣẹ́ yín. Mo pàṣẹ fún ìjì yẹn.
I pray for that storm today.
Ìjì, ó yá, kẹ́rù ẹ kó jáde lórúkọ Jésù.
Oh, yeah, pack your load and leave.
Ìjì àìsàn.
Every bondage of spirit, bondage of unwanted, every stagnant in your life, every bondage, it of faith, all this Indebtedness
Ìjì àìní. Ìjì ojú kan. Ìjì ìpọ́njú. Ìjì ẹ̀sín. Ìjì gbèsè. Ìjì kórìíra. Mo pa á láṣẹ, kẹ́rù yẹn jáde lórúkọ Jésù.
Leave their life.
Agbára tó fi ń jẹ́ Olúwa.
The power the Almighty that you become God.
Agbára tó gbé ọ sínú Màríà Múndíá.
The power that put you in the Mary.
Bàbá mímọ́.
Father Lord, that put Jesus in the Mary.
Tẹ́ ẹ fi gbé Jésù nínú Màríà Múndíá. Ẹ lò lónìí.
Use it today.
Ẹ lò lónìí.
Father Lord, use it today.
Agbára tẹ́ ẹ fi jí Jésù ń dé.
The power that you put Jesus in Mary. Use it today.
Agbára tó fi gòkè lọ́run.
The power that used to climb God to Use it today.
Ẹ lò lónìí. Agbára tó lórí igi àgbélébùú.
The power that I used on the cross.
Ó yẹ lò lónìí.
Use it today.
Ẹ fi ṣẹ́gun fún gbogbo ọkàn lórúkọ Jésù.
Use it to conquer for us in the mighty name of Jesus.
Agbára ẹ̀jẹ̀ náà.
The power of the blood.
Ó lọ́ta ó rí wọn sá.
As the enemy will run away.
Èṣù ó rí wọn sá.
The devil will run away for it.
Ìka ó rí wọn sá.
And the enemy will run away for it.
Àwọn ẹ̀mí àìrí wọn ó rí wọn sá.
All the unwanted spirit will visit them.
Ó tún ń ṣiṣẹ́ fún ìdáríjì.
And is working for forgiveness.
Ọ̀yá lónìí.
Today, let your blood work for every heart that I hear.
Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ yín ó ṣiṣẹ́ lórí gbogbo ọkàn tó wà Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
So shall it be in Jesus' name.
Ibú ẹ̀jẹ̀ yín.
The death of your blood.
Ẹ dà lé wa lórí.
Pour it on your heart.
Ẹ rí wa bọnú ẹ̀jẹ̀ yín.
Pour it your soak it in your blood of Jesus.
Á borí.
We can conquer.
Àti borí.
We are conqueror.
Á ṣẹ́gun.
We shall conquer.
Àti ṣẹ́gun.
We are conqueror.
Á làlúyọ̀.
We shall break through.
Àti làlúyọ̀.
We have breakthrough.
Ọ̀nà là.
The door will open for us.
Gbogbo ọ̀nà tó dí kó là lórúkọ Jésù.
Every door that block will open.
Lónìí, bàbá, ṣiṣẹ́ rẹ̀.
Today, do your mighty work today.
Ìwọ là ń sìn.
You are the one that we worship, Lord.
Ìwọ ló pè mí.
You called our Father.
Ọ̀yá, ṣiṣẹ́ rẹ̀.
Do your mighty work today.
Gbogbo ohun táwọn èèyàn gbé débi lẹ́yìn.
Everything that people brought here today, the one that is good, everyone that is not good, they should not take it back again.
Eléyìí tí ò dára. Bàbá, wọn ò gbọ́dọ̀ gbé padà lọlé. Gbogbo eléyìí tán wá tó dára.
Everyone that they look for that is good, Father, Lord, give it unto them.
Ẹ fi lé wọn lọ́wọ́. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ni, ẹ dáríjì wọn lórúkọ Jésù.
If it is a sin, Father, Lord, forgive them.
Gbogbo ọwọ́ èpè, àṣẹ èpè, ègún, lónìí, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórí lórúkọ Jésù.
Every hand of the and the of every sin in their life today, the blood of Jesus clear it in the mighty name.
Ẹ dòmìnira.
You shall be free.
Ẹnìkan làlùyọ́ mẹ́.
You shall have a breakthrough.
Ìwọ òrogolo mẹ́.
You will have your glory.
Ọ̀nà là fún ẹ.
The door will open.
Gbogbo ẹ̀tọ́ yín, Ọlọ́run ó gbà fún yín lórúkọ Jésù.
You will get your benefit in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Torí pé àgbàdo lórúkọ Jésù Olúwa wa.
For we pray in the mighty name of Jesus. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká jókòó.
Shall we be seated?
Mo kí káàbọ̀ sí
I want to welcome everyone today.
ìsọjí tó gbẹ̀yìn
The last victim of today
láàrin ọ̀sẹ̀ ìkórè yìí.
In the week of this our anniversary.
Níjọ́ 8 òní,
Our next week,
a sì máa ní irú ìpàdé bíi eléyìí.
we are going to have this kind of meeting as well.
Ọtí ìpàdé tá a mọ́ ní lọ́sọ̀ọ̀sẹ̀ ni.
Everyone that we have every week,
Tuesday la fi bẹ̀rẹ̀ ìjọ yìí.
we started with Tuesday. This church was started with on Tuesday.
Kì í ṣe Sunday.
It was not on Sunday.
Lẹ́yìn eléyìí, gbogbo ọjọ́ Tuesday bíi eléyìí,
After this, every Tuesday here
ó máa ń jẹ́ ọjọ́ ayọ̀.
is always a glorious day, Joyful, mighty day.
Ó máa ń jẹ́ ọjọ́ agbára. Mo gbàgbé, ọjọ́ Sunday ní kórè.
Don't forget, our Tuesday's harvest. This Sunday is our harvest.
Wà á tètè dé
You have to be here on time so you'll be able to get a seat.
kó o rí bí rága jókòó. Mi ì fẹ́ kó o jókòó sábẹ́ tapoli.
Don't want you to sit under the tarpaulin.
Tapoli máa wà fún àwọn tán pẹ́ dé.
It will be for those who came on late.
Àwọn náà mọ̀ gbọ́n tá à ń wí.
They will hear what we are saying.
Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ ṣe alábàápín nínú ìsọjí yìí,
But those of you who are in this vision, please come on time.
tètè dé lọ́jọ́ Sunday. Tó bá délé dédé láago 7,
If you are able to come before 7 o'clock, it will be nice.
yóò dára púpọ̀. Tó bá lè dé ní aago 8, wà á lè rí ibi jókòó sí.
If you can get here before 8 o'clock, you'll be able to have a seat for yourself.
Ìkórè ọdún yìí, ìkórè àṣepé ni.
This our Bible this week is a very harvest one.
Ìkórè àkọ́kọ́ tí mo kọ́ ṣe
The first one we did,
nínú ayọ̀ ni.
it was in a joy.
Mo ti ṣèkórè látọ̀ ń wá àwọn oṣù yìí.
We've done so many harvests.
Ìtumọ̀ tí mo ń sọ rèé.
The meaning is that everything I did it for the anything we needed for this harvest has been it's already on the ground for the past 4 months.
Gbogbo ohun tí mo fẹ́ ṣèkórè láti bí oṣù 4 ló ti wà lẹ́sìn 6. And then mo jẹ́ nìkan tó yẹ pé
And it's a type of person that everything that I need to do in the church or outside,
gbogbo ohun tí n bá fẹ́ ṣe láyé nínú ìjọ tàbí níta, mi ò ní dúró dè ní ọkàn.
I will not rely on anybody.
Ọlọ́run ó ṣèwọ́ náà bẹ́ẹ̀.
The Lord will make you like that.
Mo ní Ọlọ́run ó ṣe ọ́ bẹ́ẹ̀.
You will be like that in Jesus' name.
O fẹ́ ṣàánú fẹ́nìkan lé yín.
You want to help somebody in your house,
Ó wá ń sọ fáwọn ẹbí pé
and you are telling the family,
Ẹ jọ, ẹ jájọ dáwọ́ papọ̀.
Let us gather together to assist.
Èmi ò kì í dúró.
Daddy doesn't do that.
Bó ṣe gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ náà ní júnù jọ.
Even in the church.
Eyín dún díẹ̀díẹ̀.
Ayan.
Bẹ́ẹ̀ náà nínú ìjọ.
Even in the church,
Gbogbo ohun tí a bá fẹ́ ṣe,
every time we need to do,
á ṣe lọ́nà tó dára.
we do it in the right way, a proper way.
Ṣùgbọ́n kòrè ọdún yìí, ó wá jẹ́ ìkórè ọdún keje.
This our harvest of this year is the seventh harvest of this church.
Nǹkan mẹ́ta là ń wá wá.
We came here for three things.
La máa wá wá nù kórè yìí.
We are going to make three things on that very day.
Kìíní, ìgbédìde fún ẹni tí wọ́n rò pé tiẹ̀ ti tán.
The first one, someone would need to be lifted. Someone who think he cannot make it again. That needs to be lifted.
Ìgbédìde fún ẹni tí ayé rò pé tiẹ̀ ti tán.
Somebody who need to be lifted that people think he cannot make it anymore.
Ìkejì,
The second one,
ẹnu tí ò tọrọ kí wọ́n á máa pè sọ̀rọ̀.
Somebody who is not right that will be calling to come and say something.
Ẹnu rẹ ò tọrọ ládùúgbò, níbi iṣẹ́, láàrin ẹbí ẹ.
You don't have a say in your street, in your working place, among your family.
Ṣùgbọ́n lẹ́yìn ìkórè yìí, láì rí ọ, kò sí ní tán fẹ́ ṣe.
But after this harvest, without seeing you, they cannot do anything.
Wọ́n fẹ́ gbóhùn rẹ.
They need to hear your voice.
Wọ́n fẹ́ gbọ́rọ̀ kan lẹ́nu rẹ.
They want to hear something from your mouth.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀, nǹkan bá sọ la yóò gbọ́.
People like that, it is what they say that people will hear.
Ọ̀dà o, kódà o.
Okay, good or not, they said we will heal you.
Wọn á ní bàbá rí mọ̀mọ́ rí mọ̀mọ́ kẹ̀. Ìkẹta, a fẹ́ jẹun.
The third one, we want to eat many, many.
A fẹ́ jẹun.
We want to many, many.
Mẹ́tẹ̀ẹ̀ta, mọ́sálá ìrìgbà o.
The third one, make sure you get it.
Sọ̀rọ̀ oúnjẹ tó bá tún jẹ náà, ìbùkún ni.
After eating, it's a blessing as well.
Ẹ̀yin tẹ́ wá sí kántátà,
Those who came for Cantata on Sunday, I greeted you.
mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ wá, Mo kí yín.
The people who hear and refuse to come, I greeted you as well.
Ẹ̀yin tí ẹ kàn tí ẹ wá gbọ́, ẹ kàn rò pé kí lẹ fẹ́ lọ sí
Those who hear and say, "What am I going there for?"
Kíní kan wà tí mo fẹ́ kó o mọ̀.
That's one thing I want you to understand.
Tọdún tí ń bọ̀, gbogbo ilẹ̀ máa wá.
The next year you'll be here.
Èrò pọ̀ ní kántátà ọdún yìí.
There were many, a lot of people in the cantata.
Àṣírí.
Well, we have not done it before,
Ṣùgbọ́n kì í ṣe irú oúnjẹ tó ṣe fún kántátà.
but not the kind of food you ate on Sunday.
Kì í ṣe irú ẹ̀ lẹ́ jẹ inú ìkórè.
That's not what we ate this Sunday in this harvest.
Bí mo ṣe ń gbáyè mi yàtọ̀.
That's how Daddy lived his life.
Bí mo ṣe jẹ ráìsì yẹn,
As he ate the rice,
mi ì lè jẹ.
he cannot eat it.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ, má bínú.
Those who ate it, don't so sorry.
Èmi ò lè jẹ.
Daddy cannot eat such rice.
Gbogbo ohun tí n bá fẹ́ jẹ yóò
Everything I need to eat must have a taste.
Sórí ìdí tá a fi máa ń ṣe bẹ́ẹ̀ ọmọ.
The reason why we do that is anything you eat, that's what you eat in your stomach.
Nítorí o bá ti jẹ́ inú ẹ̀ lọ jẹ́ inú ẹ̀. Tó o bá kí àkókò máa jẹ́ gbóǹkan jẹ́ gbóǹkan.
If you don't care, all you see is what you eat.
Nǹkan burúkú ni o ṣe.
It's a very bad thing.
But nígbà míì,
At times,
wọ́n lè sọ pé
they can say,
ká lè dín owó aláṣekù.
Let us get the caterers.
Ẹni tó ń sóúnjẹ fọ́kọ rẹ̀ tó dùn lólè.
Someone who cook food for himself might not be able to cook 10 people's food.
Ó lè mọ́ lè sóúnjẹ èèyàn 10 kó dùn.
Sweet.
Ìyàwó mi ń sóúnjẹ inú ilé.
Mommy used to cook at home inside.
Oúnjẹ àwa mélòó ní í sè?
How many people does it cook?
Èmi àtàwọn ọmọ mi.
Just daddy and the children.
A kì í ṣe bẹ́ẹ̀ lálejò.
They don't always have visitors.
Tó bá wá fẹ́ dáná fún inú kórè,
When she needs to cook for him the harvest, she might.
kò lè ṣe kó dùn láìláì.
Then daddy said,
Hallelujah o.
Hallelujah.
Ìyàwó mi kọ́ ló dáná o.
It is more not mommy that cook.
Oúnjẹ kántàtà yìí mò ń try láti sọ fún Ìyàwó mi kọ́ ló dáná.
Daddy was trying to talk about cantata. Mommy is not the one who cook, but she brought who cook the food.
But ìyàwó mi ló mọ̀ràn wá fún ẹni tí ó dáná. Mo ní ẹni tí ń dáná fọkọ ẹ̀ nù ilé lẹ́fẹ̀ẹ́ gbé wáyé.
Somebody who cook for his husband in his house.
Alálàsè.
We look for a caterer.
Kántàtà tó ń bọ̀, á dálẹ̀ bí kórè náà.
The next cantata is going to be like an harvest, and it will be so sweet.
And then oúnjẹ yín máa dùn. So mo sọ́rí pẹ̀lú.
So we are so sorry for that.
Ṣé ẹ ti dáríjà wọn tán sí?
Apology granted. Yes or no?
Ẹ̀yin wo ẹ̀yin wo lẹ jẹ́jẹ́ gan?
Thank you. How many people hear that?
Ẹ náà ní
Àwa wo la jẹ oúnjẹ yẹn? Ó dẹ̀ dùn àbí?
Ah.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
Ó dùn.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
Ó dùn.
Ó dùn.
Ajẹ́pẹ́ ntí ó dùn lẹ́fẹ̀ẹ́ mi jẹ. Ntí ó dùn lẹ́nu yín lè má dùn lẹ́nu tèmi. Ṣé ẹ mọ̀ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ pé oko lèmi ti wá? Ẹ̀ẹ̀kan lọ́dún làwọn máa ń jẹ ráìsì.
Daddy ate rice once in a year.
So ráìsì tó sè tí màá ló dùn.
The one that will cook that will be so sweet, it will have all the accessories and not what she actually wants.
Yóò ní gbogbo ohun tó yẹ kó nínú. Torí pé kì í ṣe tí mo fẹ́ tẹ́lẹ̀. Bọ́ kò dùn lẹ́nu mi.
It doesn't sweet in daddy's mouth.
Ẹ̀yin obìnrin tẹ́ wì nù. Ẹ̀yin ọkùnrin tẹ́ jẹ ráìsì sódùn.
With that is what you say.
Ó dùn.
Ṣé irú ẹ̀ ní kọ́sẹ̀ fi ń dùn kórè? Kí aláṣẹ ọmọ wulẹ̀ ṣe mọ́. Ẹ ti ń rí ìbọn báyìí. Wọ́n dẹ̀ ló dùn. Ẹ dúró, ẹja sí báyìí. Ká sọ pé aláṣẹ ọmọ wà mọ́. Ẹ dẹ̀ ló dùn. Hallelujah o.
Hallelujah. Wọ́n ní kó dùn sí i. Okay.
Lónìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I want to talk on this topic.
Ogun tí ayé gbé ti ẹ̀mí mi
The battle that has had into my life
kò gbọ́dọ̀ borí mi.
must not conquer me.
Kọ sílẹ̀ tó bá mú ìwé lọ́wọ́.
Every battle that the enemy war against me must not conquer my life.
Ogun tí ayé gbé ti ẹ̀mí ẹ̀mí mi.
The battle that the enemy war against my life
Kí ni jẹ́ mi mi? Irú èyìnbó wo lélẹ̀? Ogun tí ayé gbé ti ẹ̀mí mi kò gbọ́dọ̀ borí mi.
must not conquer me.
Ṣé ẹ̀mí ò ní èyìnbó ni?
Life. Life, I said it.
Ogun tí ayé gbé ti ẹ̀mí rẹ.
My life. I mean life.
Tí ayé gbé ti ọmọ ẹ̀mí ọmọ rẹ.
The battle that war against my life
Tí wọ́n gbé ti ẹ̀mí ọkọ rẹ kò gbọ́dọ̀ borí mi.
must not conquer my life.
Ọ̀tá kan wà.
There's one enemy.
Ẹ́rọ́dù lórúkọ rẹ̀.
His name is called Herod.
Ẹ́rọ́dù wà nù ayé tó pọ̀.
We have so many Herod in this life.
Wọ́n wà nù àwọn tó ń ṣàkóso orílẹ̀-èdè.
They are the one who is in this country, rule this country.
Wọ́n wà nù àwọn tí wọ́n ń pera wọn ní ọba
They are among the kings in Yoruba land.
nílẹ̀ Yorùbá. Wọ́n wà nínú àwọn ènìyàn tí wọ́n ń gbé ládùúgbò.
They are among the people you live with in your street.
Wọ́n wà káàkiri.
They are everywhere.
Ẹ́rọ́dù.
Herod.
Ta lẹ́rọ́dù?
Who is this Herod?
Ó lè jọkọ rẹ.
Can be your husband.
Ta lẹ́rọ́dù?
Who is this Herod?
Ó lè jẹ́ aya rẹ.
Can be your wife.
Ta lẹ́rọ́dù?
Who is this Herod?
Ẹni tí ń pa kúkúrú tí ń pa gígùn.
The one that killed the tall and the short one.
Ẹni tí ń bínú ògo àtayọ̀ èèyàn.
Who is always against your good and glory and mercy.
Ẹ́rọ́dù lè jẹ́ ará àdúgbò rẹ.
It can be your street.
Ẹ́rọ́dù lè jẹ́ àjẹ́ tàbí oṣó.
It can be a witch or wizard.
Ẹ́rọ́dù lè jẹ́ ìkà abínú ẹni.
It can be a wicked one who doesn't like you.
Ọ̀rẹ́ rẹ lè jẹ́ Ẹ́rọ́dù.
Yeah, your friend can be an Herod.
Ìgbà míì olùṣọ́ àgùntàn yẹn máa ń jẹ́ Ẹ́rọ́dù.
Even your pastors or prophet can be your Herod.
Àwọn pásọ̀ wọ̀nranwọ̀nran nú ayé yìí.
There are so many different stuff of pastors.
Ẹ rí pé Ẹ́rọ́dù làwọn eléyìí.
They are Herods.
Ẹ́rọ́dù máa ń dájú.
Herod was always wicked.
Ó máa ń dájú.
Always wicked.
Wọ́n máa ń bínú ẹni.
They're always against you.
Wọ́n ì fẹ́ ìṣeré ẹni.
They don't want you to make it in life.
Tẹ́rọ́dù wá ní ẹ̀mí ènìyàn.
It always looks for your life.
Ẹ̀mí rẹ lẹ́rọ́dù wá.
Always look for your life. That's what Herod always.
Ẹnikẹ́ni tó ń wá ẹ̀mí rẹ.
Anybody who's look for your life,
Ìdún gbọ́dọ̀ jáde lára ẹ̀ láàárọ̀ yìí.
Maggot need to come out from his body.
Ẹnikẹ́ni tó ń wá ẹ̀mí rẹ.
Whoever is pursuing your life, maggot must come out from his body.
Ìdún gbọ́dọ̀ jẹ́ láàárọ̀ yìí. Ẹnikẹ́ni tó ń wá ẹ̀mí ọmọ rẹ.
Will it looking for your children's life?
A gbọ́dọ̀ bí iṣẹ́ rẹ̀ ṣubú láàárọ̀ yìí.
He must be pulled down.
Ẹnikẹ́ni tó ń wá ẹ̀mí iṣẹ́ rẹ.
Whoever look for the life of your Lord, Whenever it takes your life, the work, the owner of the work will be suffering.
Tó bá ti gbẹ̀mí lẹ́nu iṣẹ́ rẹ. Ìwọ tó oníṣẹ́ lọ́mọ jìyà ká ní. Lónìí, Ọlọ́run ó bí Ẹ́rọ́dù ṣubú wájú rẹ.
Today, Herod will be pulled down.
Ta lẹ́rọ́dù?
Who is Herod?
Abínú ẹni.
He's a very wicked one.
Arógo ṣáájú ológo.
He always see the future ahead.
Afògosòfò.
He always waits your glory.
Ẹ́rọ́dù ni.
He's an Herod.
Ẹ́rọ́dù ni ò jẹ́ ó rọ́nà lọ.
Herod doesn't allow you to move forward.
Ẹ́rọ́dù ní jẹ́ ó máa gbàdúrà tí gbogbo ẹ̀ ń ṣe tìkọ̀tìkọ̀.
Herod will make you to pray and you won't have an answer.
Ẹ́rọ́dù ìkà ni.
Herod is a wicked one.
Ẹni ibi ni.
He's a very bad person.
Nígbàkigbà tó bá ń gbúrò Ẹ́rọ́dù, wàá wọ ẹ̀yìn wò báyìí.
Every time you hear about Herod, you will look at your back.
Ṣáwọn tó ń tẹ̀lé mi ṣe Ẹ́rọ́dù?
The people who follow me, are they Herod?
Wàá wo wájú rẹ.
You will look forward.
Ṣé wọ́n ń ṣe Ẹ́rọ́dù?
Are they not Herod?
Iṣẹ́ tẹ́rọ́dù ń ṣe.
What Herod did need to take your life away from you.
Ó fẹ́ gbẹ̀mí lẹ́nu èèyàn ni. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run ó gba agbára lọ́wọ́ Ẹ́rọ́dù láyé rẹ̀.
But today, the Lord will take the power from him.
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Kí ló dé tẹ́rọ́dù ń bínú?
Why is he always angry?
Kí lẹ̀ṣẹ̀ táwọn èèyàn ń ṣe Ẹ́rọ́dù?
What have people done to him?
Wo Iṣẹ́ Àwọn Àpọ́sẹ̀lì orí 12.
Let's check the book of Acts of Apostles.
Iṣẹ́ Àwọn Àpọ́sẹ̀lì orí 12.
Acts of Apostles chapter 12,
Orí 12.
Verse 12.
Ìwọ wo ẹsẹ̀ ìkíní. Iṣẹ́ Àwọn Àpọ́sẹ̀lì orí 12 ẹsẹ̀ ìkíní.
Acts of Apostles chapter 12, verse 1.
Orí 12 ẹsẹ̀ ìkíní.
Acts of Apostles chapter 12, verse 1.
Ní àkókò ìgbà náà ní Hẹ́rọ́dù ọba na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú ní ìjọ.
Now about the time Herod the king stretched forth his hand to vex certain of the church.
Kò lọ sínú ayé láti lọ pọ́n yàn lójú.
He did not go into the world to stretch forth.
Inú ìjọ lẹ́rọ̀dù wa ń gbé báyìí.
Always live in the church.
Nítorí pé kò fẹ́ kí ẹ̀yin tí ẹ̀ wá sílé ìjọ kẹ̀já náà.
He doesn't want those who worship in the door to have a breakthrough.
Kò fẹ́ kí ògo yín ó sọ̀rọ̀.
He doesn't want your glory to speak for you.
Àwọn tó wà nú ayé ìgbọ̀bá wùwú ni wọ́n ń pa wọ́n dànù.
Those who are in the world, he kill them whenever he likes.
Ó wá rìn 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 rìn, ó tún wá nù jọ.
He walks to and enter the church.
Ó bẹ̀rẹ̀ sí í nawọ́ mú wọn.
He begins to vex and stretch his hand into the church.
Kì í ṣe gbogbo èèyàn la lè pa.
It is not everyone you can kill.
Ẹnìkan ló pa tó ní pa
It is one person that you kill and will not do it again.
Ẹnìkan ló pa tí kò ní ṣe pa.
And you kill one person and you'll be able to kill that person.
Ìwọ lẹni náà.
You are the person.
Hẹ́rọ́dù na ọwọ́ rẹ̀.
And Herod stretched forth his hand.
Ọwọ́ tọ̀nà lọ́wọ́ ìpọ́njú.
He was a certain vessel to the church.
Wọ́n tó ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè báyìí.
See what is happening in this country.
Ọwọ́ Hẹ́rọ́dù ń wá látàbújá.
The hand of Herod came from Abuja, came down to Oyo State, and run around the 36 states of the country.
Ó ń wá sí Ọ̀yọ́ State. Ó ń káàkiri 36 state. Ọwọ́ ìpọ́njú, ọwọ́ ìnira.
That kind of foolishness and the hand of it.
Àwọn Hẹ́rọ́dù ni.
At the hand of the Herods, they are enjoying themselves.
Àwọn ń gbádùn. Wọn ò fẹ́ kẹ́lòmíì ò gbádùn.
They don't want another person to enjoy their life.
Wọ́n ń jẹun tó dáa.
They eat whatever they like.
Wọn ò fẹ́ kẹ́lòmíì ò jẹun tó dáa.
And they don't want others to enjoy as well.
Hẹ́rọ́dù nínú ìjọ.
Herod in the church.
Kí lẹ̀ṣẹ̀ tí ìjọ ṣe Hẹ́rọ́dù?
What has the church done to the Herod?
Hẹ́rọ́dù àtijọ́, ṣé wọ́n jọ wà papọ̀ ni?
As Herod and church, are they the same thing?
Wọn ò jọ sí.
They are not up together.
Ó ti páwọn èèyàn lójú nínú ayé.
He has sold them people so in the world.
Ó wá wá sínú ìjọ.
And he came to the church.
Kí ló wá sínú ìjọ?
What has he come to do in the church?
Ó fẹ́ gbẹ̀mí àwọn kan.
He want to take some people's life.
Ó fẹ́ borí àwọn kan.
He want to conquer some people's life.
Ó fẹ́ bà sí àwọn kan jẹ́.
He want to destroy their work.
Ó máa ń tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ìsọjí ti ń tàn káàkiri nínú ìjọ ìṣáájú.
The revival has been spread out in this church, first church.
Agbára Ọlọ́run sọ kalẹ̀.
The power of God came upon them.
Ìwòsàn àti ìdáǹdè ó ń ṣẹlẹ̀.
Healing and truth came upon them.
Inú wa ń bí Hẹ́rọ́dù.
And Herod was so angry.
Torí Hẹ́rọ́dù ò fẹ́ kẹ́lòmíì ó dà bí òun.
Because Herod doesn't want somebody to become him.
Ọba lásán lásán.
He's just an ordinary king.
Ọba lásán lásán.
Just an ordinary king.
Ó wà lọ ń bá àwọn èèyàn Ọlọ́run jà.
And he went to where with Christians.
Gbogbo Hẹ́rọ́dù tó ń bẹ́ jà, Ọlọ́run ó sọ̀dọ̀ aláìlágbára lórúkọ Jésù.
Every Christian, every Herod in your life. The Lord will pull him down.
Wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
See what happened in the Let's see how it fell.
Wo bí ìjà ti bẹ̀rẹ̀. Because tá a bá ka bí, o ò ní understand bí ìjà ti bẹ̀rẹ̀.
If you don't read this place, you won't understand how it fell.
Ìṣe àwọn Àpọ́sẹ́lì orí 11.
The Act of Apostles 11,
Orí 11.
Chapter 11.
Wọ́n wọ ẹsẹ̀ 23.
Let's see the verse 23.
Ẹsẹ̀ 23.
23.
Ìṣe àwọn Àpọ́sẹ́lì orí 11 ẹsẹ̀ 23.
Act of Apostles 11 23.
Ẹni tí nígbà tí ó dé tí ó sì rí oore ọ̀fẹ́ Ọlọ́run,
Who when he came and he had seen the grace of God, was glad.
ó yọ̀. Kí ló máa yọ̀ wá? Ó sì ń gba gbogbo wọn níyànjú pé pẹ̀lú ìpinnu ọkàn ní kí wọ́n kí ó fi ara wọn mọ́ Olúwa.
What brought us together? And exhorted them all that with purpose of heart, they will cleave unto the Lord.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ ń bí.
Do you know what happened?
Ìsọjí
The revival
ó bẹ̀rẹ̀ sí ràn kálẹ̀ nípa ìjọ ìṣáájú.
begin to spread out about the first church.
Àwọn ọmọ Hẹ́rọ́dù tí ń wánú jọ.
The son of the Herod are already in the church.
Àwọn tó dè mọ́lẹ̀ nú ayé.
Those who have been tied down in the world.
Tó o bá gbàdáǹdè, tọ́nà rẹ bá là, tó o bá ń padà bọ̀ ń bí, wàá kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá.
If you have been loose and you have a breakthrough, if you are coming back into this, you will come back with a lot of people.
Ẹ ká lọ bí mo ti rí tèmi ṣe.
Let me go to where I make it.
N tó ń ṣẹlẹ̀ nìyẹn.
That is what is happening.
Ìhìnrere ti ń gbilẹ̀.
And it has been spread out.
Àwa rí oore ọ̀fẹ́.
And we have an opportunity.
Bánábà ní ọkùnrin alágbára ni.
It was Barnabas. And that mighty man is a glorious child.
Ògo nínú àwọn ọmọ. Nínú àwọn ọmọ ẹ̀yìn.
Among the followers is a glorious one.
Ògo ni. Ìyanu ló ń ṣẹlẹ̀.
And this is the miracle that happened.
Ó wá ń gbà wọ́n níyànjú pé kí wọ́n kí ó fẹ́ amọ́ Olúwa.
And it out will cleave unto the Lord.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the next verse.
Nítorí òun jẹ́ ènìyàn rere.
For he was a good man.
Àwọn pásọ̀ kan ò jẹ́ èèyàn rere mọ́.
There are some pastors are not a good pastor.
Hẹ́rọ́dù ni wọ́n.
They are Herods.
Ebi ń pa yín.
They are hungry.
Ìyà ń jẹ yín.
And you are suffering.
Wọ́n ní òkà wọn.
Well, he said there's no
Pásọ̀ fúnra ẹ̀ ń kígbe bí fọmọ ìjọ tẹ́bí ń pa.
Even pastor is mentioning is hungry.
Ọmọ ìjọ tẹ́bí ń pa.
He's mentioning hungry for the son who is hungry.
Òun fúnra ẹ̀ ń kígbe bí fún wọn.
Even he himself was shouting hungry.
Madam, ebi ń pa mí.
Madam is hungry.
Madam náà sọ pé ebi ń pa wá náà lé wa.
Madam will also tell them we are hungry there also.
Àwa mẹ́ńtọ́ fẹ́ gbẹ nìkan náà
And we don't know who will relieve another person.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened here.
Ọkùnrin rere rèé.
This good man, The little he has, he will spread it to the needy.
Díẹ̀ tó bá ní, á fáwọn tó kù díẹ̀ káàtó. Ìjọ ìṣáájú rẹ o.
And that's the first church.
Ọkùnrin rere kò fẹ́ kí ọjọ́ mọ̀jọ́ kankan.
This good man doesn't want anybody to suffer in the church.
Ọkùnrin rere Bánábà.
This good man like a Barnabas.
Wọ́n rí nǹkan rere lára rẹ̀.
I saw a good things in him.
Ó kún fún ẹ̀mí mímọ́.
He was good of good spirit.
Kì í ṣe pé ó jẹ́ ní lásán.
He's just not ordinary good person.
Ẹ̀mí mọ́ ń bẹ́nu ẹ̀.
He has a good spirit in him.
Iṣẹ́ kílẹ̀ mímọ́ ń ṣe?
And what does the good spirit does in him?
Iṣẹ́ àjèrè ọkàn ni.
It does to revive the heart of the people
Iṣẹ́ láti tú agbára òkùnkùn dànù.
and follow force the to heal the power of the enemy.
Láti bà agbára òkùnkùn jẹ́. Àti fún gbogbo ìgbàgbọ́ tó nígbàgbọ́.
And for all one that have a Christian.
Ènìyàn púpọ̀ ní a sì kà kún Olúwa.
And what unto the good love of people.
Ntẹ́rọ̀dù fẹ́ kú sínú.
That's the Herod who needs to die.
Herod fẹ́ parẹ́ sínú.
That is what Herod needs to kill him himself.
Wọ́n ti ń kọ́ àwọn Hẹ́rọ́dù.
And they're warning the Herod.
Àwọn mẹ́rin tí ń wá nù jọ.
And they have come to the church.
Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the verse 24.
Bánábà sì jáde lọ sí Tárísù láti wá Sọ́ọ̀lù lọ.
And Barnabas came out to Silas to look for Saul.
Ẹ ti ríṣẹ́ ìránṣẹ́ ìgbàanì.
You can see how it happens in those days.
Ó mọ̀ pàgbára àwọn kàṣẹ́ yìí.
And you know they doesn't have enough power then.
A rán Bánábà láti Jerusalem.
Barnabas was sent from Jerusalem.
Lọ wo ohun tó ń ṣẹlẹ̀ láńtọ́kù.
Go and see what's happening in Antioch.
Ó débẹ̀.
When he got there, he see that I cannot cope with it.
Ó rí pé agbára ò ká. Ó wá ọkùnrin tó ń pè ní Sọ́ọ̀lù lọ.
He looked for Saul.
Sọ́ọ̀lù là ń pè ní Pọ́ọ̀lù.
Saul was called Paul.
Òun ló wá lọ.
He was the one.
Nígbà tí ó sì rí.
And when he saw him, and he brought him into the Antioch.
Ó sì mú wá sí Áńtíọ́kù. Ó sì ṣe.
And it came to pass.
Fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọpọ̀.
That was a whole year. They assembled themselves with the church
Tí wọ́n sì ń kọ́ ènìyàn púpọ̀.
and touched much people.
Ìjọ lẹ́kọ̀ọ́ mọ́lẹ́ ní.
Church doesn't have a teaching anymore.
Àwọn èèyàn ń lọ ṣọ́ọ̀ṣì láì gbé Bíbélì lọ́wọ́.
People don't go to church without a Bible.
Bíbélì ò kàn wọ́n.
They don't understand Bible anymore.
Àwọn èèyàn ka Bíbélì mọ́.
They don't read Bible anymore.
Because àwọn pásọ̀ ti mú Bíbélì sú àwọn èèyàn.
Pastor has made Bible to go out of people's Even when they go to church, they don't preach about the Bible.
Ìgbà tó bá gbé lọ tó wọn bá wà sọ Ọ̀rọ̀ bá ṣe kówó jọ ni.
It is how to gather money.
Gbogbo ohun tó ń kànú Bíbélì ní bá ṣe kówó jọ.
Everything they read in the Bible is how to contribute.
Kí la lè rí kó jọ lónìí?
How can we gather money together?
Deliverance náà ń wá kiri.
Deliverance all through.
Gbogbo ohun tí ó mú wá náà ń wá.
All everything that we brought about money is what they think.
Àwọn èèyàn ka Báíbù mọ́.
People doesn't read Bible anymore.
But nínú ìjọ ṣáájú, ẹ̀kọ́ náà ń kọ́ wọn.
But the first church, they teach them a good teaching for a very good one year.
Fún odidi ọdún kan gbáko. Ẹ̀kọ́ ìlágbára.
It was so powerful.
Ó dùn mọ́ àwọn èèyàn nú.
They are so happy.
Gbogbo èèyàn ń yọ̀.
Everybody was happy.
Tí wọ́n sì ń kó ènìyàn púpọ̀.
And they loved with a lot of people.
Àwọn ọmọ Hẹ́rọ́dù náà wà ńbẹ̀ tí wọ́n kọ́ wọn.
And the son of Herod were there as them.
Wọ́n láwọn ò ṣe tẹ́rọ́dù mọ́.
And they said they don't do it with Herod.
Àwọn ò ṣe tèṣù mọ́.
And they are not going with the enemy.
Àwọn ò ṣe tẹ̀sẹ̀ mọ́.
And they are not going by the sin.
Ìjọba kanjú kọ àwọn ò ṣe mọ́.
I don't want that kind of a kingdom.
Bá jẹ́ bá dà mí lóògùn ni màá fọ́ lẹ́yìn àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́.
If the head touch my king, I will cut his hand.
Ẹni tó bá ṣẹ̀ mí máa bẹ́ lórí àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Who else annoy me, I will deal with him.
Àwọn ọmọ Hẹ́rọ́dù ti ń yí padà.
The son of Herod has been changed.
Ìyípadà títún ti ń wọnú wọn.
The new thing has been coming into their life.
Agbára sọ̀rọ̀ tuntun ń wọnú wọn.
A new life has come into their life.
Ní Áńtíókù ni akọ́ ti pe àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì.
It was in Antioch was the first place that we call them a Christian.
O ti rí wàhálà tó wà mẹ́.
You see what happened there?
Hẹ́rọ́dù wò pé wọ́n fẹ́ gba gbogbo orílẹ̀-èdè mọ́ mi lọ.
I thought it was the Herod. Want to kill the whole country.
Ibi mo jọba sí wọ́n fẹ́ gbà mọ́ mi lọ́wọ́.
If where I become a king, they want to take it from me.
Áńtíókù lakọ́ ti pe àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì.
It was in Antioch. That was the first place we called them disciples.
Wo orí 12 ẹsẹ̀ 1.
12 verse 1.
Ní àkókò ìgbà náà ní Hẹ́rọ́dù ọba sì na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ. Orí 12 tá a kà ń sìn, orí 10 bàbá yìí ń lọ.
What's it?
Bàbá yìí ti kọjú orí 12 sí orí 12 rè.
Okay.
Ẹ máa ka Báíbù ẹ̀yin èèyàn yìí. Ní Áńtíókù ní akọ́tí pé àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì.
It was in the Antioch that we were called the Christian.
Ìgbà wá dórí 12.
When we were on the 12.
Ní àkókò ìgbà náà ní Hẹ́rọ́dù sì na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ.
Now about the time Herod the king stretched forth his hand over to first.
Kí ló dé tó fi ń pa àwọn èèyàn lójú?
Why is he always at certain of the church?
Kí ló dé tọ́ta ti rò pé ìpọ́njú ló kàn ọ́?
Why did the enemy think is to stretch forth and delay people?
Ó níyebíye kan.
You have something good in you.
Ìwọ ọmọ tó o ní.
You don't know what you have.
O ládùn kan nú ayé rẹ̀.
You have one good thing in your life.
Ìwọ ọmọ tó o ní.
You don't know what you have.
Ológo kan nú ayé rẹ̀.
You have one glory in your life.
Rere kan bẹ nú ayé rẹ̀.
There's one special thing in your life.
Àṣeyọrí kan bẹ nú ayé rẹ̀.
There's one breakthrough in your life.
Ohun tó ń bọ̀ tànú jẹ́nu.
That is what the enemy is annoyed about.
Gbogbo àwọn tó ń pọ́n lójú.
Everyone that is in bondage.
Gbogbo ẹni tó tà ń tẹ̀ lórí mọ́lẹ̀.
Everyone that the enemy proud down.
Rere rẹ lọ̀tà ń rí.
It is your good that they see. That's what they are fighting about.
Ìwọ lè mọ̀ rí.
You might not see it.
O lè mọ̀ mọ̀.
You might not know it.
O lè mọ̀ mọ̀ túmọ̀ rẹ̀.
You might not know the meaning.
Ṣùgbọ́n wọ́n ti rí ṣáájú rẹ̀.
But they have seen it ahead of you.
Ó sì fi idà pa Jacob arákùnrin Jòhánù.
And he put that to Jacob
Ó fi idà pa Jacob arákùnrin Jòhánù.
And he killed James, the brother of John, with his sword.
Kí ni ẹ̀ṣẹ̀ tí ó le tó bẹ́ẹ̀?
What has it done to that extent?
Ọ̀nà ọ̀pọ̀ fẹ́ mọ pa àwọn èèyàn lójú.
You just want to be putting them in bondage.
Ó dẹ̀ ti ń pọ́n wọn lójú.
And you have already put them in bondage.
Ó wá mú Jacob.
And you took Jacob And he cut his head.
Ó wá bẹ́ orí ẹ̀. Kí ló dé tó borí ẹ̀?
Why did you call his hair? James.
Kí ni Jacob ṣe fún ọ?
What did he do for James?
Ẹ̀ṣẹ̀ wo ni Jacob ṣẹ̀
What did James did for you?
tó fi jẹ́ pé orí ló yẹ kó bẹ́?
It is here that you cut off.
Wẹ́sẹ̀ kẹta.
Let's see the verse 3.
Nígbà tí ó sì rí pé ó dùn mọ́ àwọn Júù.
And because he saw it, And pitied the Jews,
Àwọn Júù ẹlẹ́sìn ni wọ́n o.
And Jews they are just Christian, And they always angry with your glory.
Ṣùgbọ́n wọ́n máa ń bínú ògo. Tí tó bá ń ṣe bá yàtọ̀ sí tẹlòmíì,
Which what we are doing is different from what they do.
wọ́n máa bínú rẹ̀.
They will just angry with you.
Tá bá ní Cele gospel, tó bá dọ́dọ̀ original Cele, tí ò bá understand dáadáa, àní ẹ má dá ló ń jàre.
And they say Cele gospel. If you are real original, you don't understand anything about Celestial. They say just leave them.
Á ní ìsara wa.
It's not part of us.
Ẹ wà mọ̀ pé kí ló dé tí ń bínú.
You now be wondering what is going on.
Cele ń Cele ń jẹ́.
Celestial is Celestial.
Wọ́n á ní ìsara wa.
I say it's not part of us.
Tá máa fẹ́ sọ funny thing, wọ́n á ní ta lọ́kọ́ ń sẹ́.
If they want to say something, one will teach him.
Ìbéèrè tẹ́ béèrè rí.
This is what Who teach Oshoffa well?
Ta lọ́kọ́ sọ̀fà ń sẹ́? Níbo lọ́sọ̀fà ti kọ́sẹ́?
Where did he learn from?
Wọ́n á ní níbo ló tàmì oró.
Where did he get his own anointing?
Ẹbí wọn pé ta ló tàmì oró sọ̀sọ̀fà.
Who gave anointing to him?
Àmì oró ọ̀run làwa ń lò.
You are using the one of heavenly anointing.
Táyé wọn fi ń gbowó lọ yín.
They are using the one in the world to collect money from.
Kò sí nǹkan kan nú òró tẹ̀
There is nothing the one you bought in Agbeni.
Tó bá gbàdúrà sí, ó lè ṣiṣẹ́.
If they pray on it, My work, they use it for a spiritual work.
Wọ́n lè ní ẹ lò fún spiritual kò ṣiṣẹ́. Ṣùgbọ́n fact ibẹ̀ ìyín ò lè gbé ọrìn jìnnà.
The fact is was that that one cannot take you to a long place.
Ìwo la fi òró sí fún Dáfídì?
It was put in the David's head.
Kì í ṣe núgò.
It was not in the bottle.
Kì í ṣe núke.
It's not in the bottle.
Nígbà náà dẹ̀ nìyẹn.
That was then.
Ìgbà Jésù dé, ó mọ ohun tó ṣẹlẹ̀.
And when Jesus came, do you know what happened?
Àtàmì òró lé Jésù lórí.
It was unanointed on his head.
So mọ̀ pé àtàmì òró lórí.
It was unanointed on his head.
Ó lọ bá Jòhánù Bàǹtísì.
He went to John Baptist.
Ó ní mo fẹ́ mú gbogbo òdodo ṣẹ.
He said, want to make the truth come to pass.
Bàǹtísì mi.
Baptized me.
Lẹ́yìn bàǹtísì báyìí, ẹ̀mọ́ bà lé.
After the baptism, and the Holy Ghost came upon me.
Ẹ̀mọ́ bà lé.
Holy Ghost came upon me.
Nǹkan yí padà.
Things become changed.
Ayé rí pé lè yàtọ̀.
And the world said this was a good And this is my beloved son.
Ó ní èyí ni àfihàn fẹ́ ọmọ mi. Ẹ máa gbọ́ tirẹ̀.
He listened to him.
Ṣé ẹ ti rí pé kò sóró mẹ́?
Do you know it's not anointed?
But wo kíní kan bì.
There is no oil.
Wọ́n ti pa Jákọ́bù.
Jacob, James have the killed.
Jákọ́bù tán pa yìí, kì í sọ̀dọ̀ Jákọ́bù kan náà lọ.
This James that was killed is not about the James.
Ọ̀dọ̀ ẹni tí ò ṣe pa náà lọ.
It is somebody who cannot be killed. That's what they want to use the Jacob To weak the church, The first church.
Wọ́n fẹ́ lo ikú Jákọ́bù láti fi weak ìjọ. Ìjọ ìṣáájú. Kí wọ́n fi tẹ́rí ìjọ ìṣáájú bá.
So they bow them down.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri lónìí ní gbogbo ìjọ.
That is what will happen around the world. Everywhere in the church.
Ó ti sú àwọn èèyàn.
People are tired.
Ń weak ìjọ ni.
They are so weak. The church is weak.
Pásítọ̀ eléyìí yóò ṣàgbèrè.
This one will be fornicating.
Eléyìí ó lu jìbìtì.
This one will be fraud.
Eléyìí á purọ́ fún yín lórí rédíò.
This one will lie on the radio.
Tẹ́ ẹ bá débẹ̀, ọ̀tọ̀ ní tẹ́ mọ̀ rí bẹ̀.
When you get there, it was another thing that you see.
Oríṣiríṣi.
Everything.
Tó bá ń jáde, ẹ káàárọ̀ o.
They said good morning.
A ní please.
I said, please, see me before you go.
Ẹ rí mi ká ẹ tó lọ. Kó o tó mọ ohun tó ṣẹlẹ̀.
Before you know what happened.
A máa kẹnu bọ̀ lẹ́nu lọ́fíìsì.
They be just kissing in the office.
Àwọn pásítọ̀ ṣàkúṣàkù.
Our fake pastors.
Àwọn wòlíì ṣàkúṣàkù.
Our prophet prophets.
Evangelist tó ń bá lórí òkè.
The evangelist went to the mountain with you, the another man's wife.
Ìwọ ìyàwó ń yàwó. Tó ní ọmọ sọ fọ́kọ rẹ.
He said they should not tell your husband.
Ìṣòro máa dé.
You soon have a problem.
Ó máa bọ́nu wàhálà.
You will soon come out of it.
Àwọn kan wàhálà tó bọ́ sí nìyẹn.
The problem they have now.
Jẹ́ ká jọ létí odò.
Let us go to the sea.
Èmi ọjọ́ létí òkun.
You and I will go to the river.
O ò pọkọ rẹ, ò sọ fọ́kọ rẹ.
You did not tell your husband about it.
Àdúrà wo lọ fẹ́ gbà tó yẹ kọ́kọ́ ló sí
What kind of prayer do you want to pray that your husband doesn't know about?
Tàbí mọ̀mọ́ prophetess.
Or the mommy prophetess.
Olópè ọ́.
He called you.
Pé kọjá wọn lọ sórí etí omi.
Let us go to the riverside.
Ìyàwó rẹ kéré tí ò lè tẹ̀lé lọ.
Why can't she follow you?
Ọlọ́run ò sí pẹ̀tẹ́lẹ̀ mọ́.
The Lord is not there anymore.
Etí omi ló kù tọ́lọ́run gbé.
It is the riverside that the Lord We don't understand.
Àìdá kan mọ̀ ni. Wọ́n pa Jákọ́bù.
And they killed James.
Ṣùgbọ́n ẹnìkan wà tí ò ṣe é pa.
And there's one person that you cannot kill.
Kí lorúkọ ẹni náà?
What was that name?
Pétérù.
Peter cannot be killed.
Tó bá kọ́kọ́ náà mú Pétérù, nǹkan máa dàrú.
If it was called to Peter, something will tell Everything will scatter.
Gbogbo ẹ̀ máa bàjẹ́. Àwọn èèyàn ó dìde o.
People will start and Do you know what happened?
Ó máa ń tó ṣẹlẹ̀. Oúnjẹ wa ṣe tata lè fojú rí.
Everything that you cannot see.
Oúnjẹ wa kì í ṣe tata lè fojú rí.
The what we find is not by physical.
Àwọn míì rò wípé bá a ṣe ń yàdúrà ní màdùrà gbà.
Some people think as we are praying that makes prayer to answer.
Irọ́.
It is not.
Ta ló ń yàdúrà fún ọ?
Who gave you that prayer?
Ọkàn wo ló fi ń yàdúrà?
What kind of heart does he pray for?
Ayé wo ló ń gbé lẹ́yìn àdúrà?
What kind of he live after the prayer?
Àtinú àdúrà tí ń ta àti lóde.
In and out of the prayer.
Ayé wo ni ń gbé?
What kind of life does he live?
Pétérù ò ṣe é mú.
James Peter cannot be caught.
Wọ́n wá ní ẹ jẹ́ á pa Jákọ́bù.
They said, "Let us kill James."
Tí Jákọ́bù bá ti kú, yóò rẹ Pétérù.
If once James dead, Peter will be I shall not be tired.
Sọ pé ò ní rẹ̀ mí. Ṣé sẹ̀rẹ̀ náà ti pa?
It's your Lord that have been taught with.
Sọ́kọ rẹ̀ náà ti dàrin yín rú.
They've scattered you between you and your husband has been scattered, cannot be settled.
Ṣé ilé yín ló ti dàrú tí ò sóúnjẹ mọ́? Sọ pé ò ní rẹ̀ mí.
Tell them I will not be tired.
Sọ pé ò ní rẹ̀ mí.
I will not be tired.
Wọ́n fẹ́ kó rẹ̀ ọ ni.
We want you to be tired.
Òdodo pásọ eléyìí.
They Go to that pastor.
Ọ̀tọ̀ ló ń tọ́ wá lọ.
You met It was another thing that they gave you.
Ọ̀tọ̀ ní tí fi rí. Má jẹ́ ọ̀rẹ́ ọ̀.
Should not be relent.
Ó pàpà máa já náà.
You will soon have a breakthrough.
Ọ̀tá máa ń fẹ́ kó rẹ̀yàn.
All enemy always wants you to relax so that you get to your glory.
Kéèyàn má bàa débi tí ń lọ. Gbèsè náà fi ń jà ọ́.
Debt is what you Your job who are hearing you when they said when 4 o'clock, they come and meet Don't be tired.
Ó ń gbèsè ti pè ọ́ láàárọ̀ yìí. Pé tó bá da aago 3, aago 4, ó máa gbàlejò ńlé. Má jẹ́ ọ̀rẹ́ ọ̀. Tẹ̀síwájú.
Move on.
Ó sì máa pàpà já náà.
You will soon move.
Gbogbo bí ayé fi ọ́ pamọ́ sí.
Everyone that you have been hidden, your glory and you, your children and your the Lord will bring you out.
Àtògo rẹ àtiwọ́. Ògo ọmọ rẹ àti ọmọ rẹ. Ọlọ́run ó pè ọ́ jáde lórúkọ Jésù. Wọ́n pa Jákọ́bù.
And Jacob was killed.
Jákọ́bù kọ̀ọ̀kan náà ń wá.
It was not Jacob, James the need.
Pétérù náà ń wá.
It was Peter that need.
Ìwọ ni Pétérù náà.
You are the Peter.
Sọ pé mi ni Pétérù náà.
You am the Peter.
Ó ò ṣe é pa.
You cannot be killed.
Ṣé ẹ ti gbàgbé ni?
Have you forgotten?
Jésù ní orí àpáta ní kọ́ ìjọ mi lé lórí.
Jesus, I will build my church on this rock.
Ìjẹ́wọ́ Pétérù ni.
That was he said by the Peter.
Ó ní ẹnu ọ̀nà sòkò lè borí ẹ̀.
He said, "Go to the mountain and I can conquer it."
Hẹ́rọ́dù wá fẹ́ pa.
And Herod need to kill him.
Lẹ́yìn tí Jésù kú tán.
After Jesus was dead.
Táwọn eléyìí ti bẹ̀rẹ̀ ṣẹ́ tá a rán wọn.
And this one that started his own war.
Sọ pé mi ò ṣe é pa.
Say, "I cannot be killed."
So wá rí gbogbo nǹkan tó ti pa láyé rẹ.
Everything that has been killed in your life.
Ire àtayọ̀ rẹ.
Goodness and mercy in joy.
Ẹ̀tọ́ rẹ àtògo rẹ.
Your goodness, your glory.
Ire ọmọ rẹ.
Your goodness, children.
Lónìí.
Today.
Yóò jí lórúkọ Jésù.
Shall rise in Jesus' name.
Wẹ́sẹ̀ kẹta.
Let's see the verse 3.
Nígbà tí wọ́n sì rí pé ó dùn mọ́ àwọn Júù nínú.
And because he saw it, and pleased the Jews, he proceeded further to take Peter.
Wọ́n náwó mú Pétérù. Wọ́n ọ̀jọ̀ pẹ́ rárá.
They did not let it take time.
Ó ti ní tọ́ta ń ṣe.
You can see what the enemy does.
Ádàárín àtiwọ́ àtọkọ ẹ̀.
They will just scatter between you and your husband.
Ó mọ̀ pé bí ẹ lọ sí jìnnà.
You know you still have a place to go.
Take it easy pẹ̀lú ọkọ rẹ̀.
Always take it with your husband.
Ìkanra lọkùnrin máa ń kanra tí ò bá ti rọ́nà lọ.
Always, always in argue when he doesn't have money.
Ẹ mọ manage wa pẹ̀lú kanra wa ni.
You will need to manage yourself.
Gbogbo ọkùnrin tí ò bá ti rọ́nà lọ.
Everyone that doesn't have a breakthrough, that is arguing a war,
Tàbí tó gun bá jà. Tàbí tó yẹ pé gbèsè ní jẹ́ kiri.
that is always in debt, the wife will not enjoy him.
Ìyàwó rẹ̀ ò lè gbádùn ẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ wò pé a ní ibi tá à ń lọ.
You are the one that will look at it. We have where we are going.
A dé ibi tá à ń lọ.
We get to our destination.
Kò dẹ̀ síbi tẹ́ ń lọ tẹ́ ẹ̀ lè dé.
There is nowhere you are going that you will not get to.
Ẹ ní nǹkan tó dá wájú.
You have something good ahead of you.
Wọ́n na ọmú Pétérù.
And Peter was caught.
Ọpẹ́ nìkan.
And you kill somebody.
Ẹ jẹ́ ọpẹ́ rárá.
It doesn't take much time.
Ẹ ti sáré na ọmú Pétérù.
And you have already handled another person.
O rí tọ́ta ti na ọmú láyé rẹ̀.
You are see what the enemy has taken out of you.
Ọwọ́ rẹ̀ ọgbẹ́.
The hands will dry up.
Ó sàmì.
Say amen.
Ọwọ́ ọ̀tá rẹ̀ ọgbẹ́.
The hand of the enemy will dry.
Ó sì jẹ́ ìgbà àjọ ìwúkàrà.
And he proceeded further to take Peter also.
Ó jẹ́ àjọ ìwúkàrà.
And the unleavened bread.
Wo ohun tó ṣẹlẹ̀.
See what happened.
Nígbà tí ó sì súnmọ́.
And when he apprehended him, he put him in prison.
Ó sì fi sínú túbú. Ìgbà tí wọ́n mú tán fi sínú túbú.
And when he was put in the prison,
Wọ́n fi lé ìṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa sọ.
and they led him into the four of soldiers to work him.
Àwọn kan ti sọ jáde láàárọ̀ yìí.
Some people have been watching you before you get home.
Kó o tó délé. Àwọn tó ń monitor rẹ.
Those who monitor your life.
Olúwo ti tẹrí wọn bá lórúkọ Jésù.
The Lord will put them down in Jesus' name.
Wọ́n ń sọ bọ́mọ rẹ ṣe ń rìn.
And they looking how you are moving.
Wọ́n á mọ fetí sí gànà láti mọ tí ń ṣe láàrin wa àtọkọ rẹ.
They will be hearing what you are saying. They will know what is happening between you and your husband.
Tó bá ti wá dòru, wọ́n á gbé ọ̀rọ̀ yín lọ́nú ẹgbẹ́.
At the night, they will take you to their meeting.
Lónìí, àrá àrá yóò sálù wọn lórúkọ Jésù.
Today, mighty, mighty thunder, Mighty thunder will strike them.
Ó ti rí báyìí.
You see that?
Ẹ máa sọ.
Be watching him.
Kí ni Pétérù ṣe fún wọn tí wọ́n fi dè é?
What has Peter does for them? That we've been tied down.
Tí sọ mẹ́rin tí wọ́n á ń sọ.
And four contempt.
Ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀?
What has he done?
Ó rọ̀ wọ́n láti mú jáde wá lẹ́yìn ìrékọjá wọn.
And to keep intending after him. For people, Peter before the cave.
Ẹsẹ̀ karùn-ún. Nítorí náà, wọ́n sì pa Pétérù mọ́nú túbú.
Therefore, was kept in the prison.
Wọ́n pa mọ́nú túbú.
Was kept in the prison.
Kí làwọn nǹkan rere láyé rẹ̀ tọ́ta ti pamọ́ sínú túbú?
What are the good things in your life that the enemy has killed in your life?
Wọ́n ti fi bojú òkú.
And have been put in the graveyard.
Lénìí, ó gbẹ̀tọ́ rẹ̀ padà.
Today, you shall collect it back.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened.
Ìpinnu tó dára rèé.
And it's a good decision.
Ẹ jẹ́ ká máa gbàdúrà.
Let us always pray.
Ìgbógun bá lè ní ẹja múra sádùúrà.
When the war battle is hot, that is when we need to When the country is hot, let us pray.
Ìgbà torílẹ̀-èdè bá lè ní ẹja múra sádùúrà. Torí pé ogun ò gbọ́dọ̀ borí wa.
Because the enemy must not conquer us.
Ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un.
And the church that prayed was made with him for him.
Ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un.
The church were praying for him.
Kí ló tún gbàdúrà fún un?
Why was they praying for him?
Ó mọ̀ dí.
Do you know why?
Wọn ò jò sú wọn.
They are not ceasing.
Àwọn kan ti sú wọn nù sí jánà.
Some people are tired, they cannot pray again.
Wọ́n ti wọ́kọ́wọ́kọ́.
They look for husband.
Wọ́n ló ti sọ àwọn.
Or they say they are tired.
Wọ́n wáṣẹ́wáṣẹ́.
They look for job.
Wọ́n ló ti sọ àwọn.
They said they are tired.
Wọ́n wó oúnjẹ wá oúnjẹ òjò.
They look for food they couldn't get.
Kò gbọ́dọ̀ sú ọ.
You don't need to be If you don't want to be tired, so that they will not conquer.
Ìtọ́ta ń fẹ́ ni kó sú ọ. Kán bá borí rẹ. Ọ̀tá ò ní borí rẹ.
The enemy will not conquer you.
Ìjọ ń fi tara gbàdúrà fún
And they were according praying for them.
Wẹ́sẹ̀ kẹfà.
Let's see the verse 6.
Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú jáde ní òru náà, Pétérù sùn láàrin àwọn ọmọ ogun méjì.
And Herod will have brought him out the same night. Peter was sleeping between the two soldiers, bound with two chains, And he kept there before the door.
A sì fi ẹ̀wọ̀n méjì dé. Ẹ̀ṣọ́ sì wà ní ẹnu ọ̀nà. Wọ́n sì ń ṣọ́ túbú. Ọjọ́ tí ọ̀tá ló ń fẹ́ parí iṣẹ́ láyé rẹ̀.
The day the enemy said he will finish work on you.
Ọjọ́ tó ń dápá àwọn fẹ́ pa ẹ́.
The day that has been choosing to kill you.
Ọjọ́ tó ń dápá àwọn fẹ́ dì ọ̀mọ́lẹ̀.
The day who has been chosen that will be tied down.
Ọjọ́ tó ń dápá àwọn fẹ́ ṣe ọ́ níjàmbá.
The day who that will do it bad.
Ọjọ́ náà Olúwo ó dìde, yóò jà fún ọ.
The Lord will rise for you and fight for us.
Wẹ́sẹ̀ keje.
Let's see the verse 7.
Sì wò ó.
And behold, the angel of the Lord came upon him and came upon him.
Áńgẹ́lì Olúwa dúró tì í. Ó dúró tì í. Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀.
And the Lord sent his angel.
Jésù ò lọ sùn lọ́run.
God did not sleep in heaven.
Ó ti kú.
He's dead and resurrected and went to heaven.
Ó ti jíǹde. Ó gòkè lọ́run. Ó dúró lọ́wọ́ ọ̀tún bàbá.
Saved by the right hand of the Lord.
Torí tèmi àtiwọ́.
Because of you and I, needs not to sleep.
Kò gbọ́dọ̀ sùn. Kì í sùn.
He doesn't sleep.
Kì í tó gbé.
Neither slumber.
Ó ti rí nǹkan.
He has seen what they were planning to do.
Èní náà fẹ́ pa Pétérù.
He know they need to kill Peter today.
Wọ́n pa á tì.
And they cannot kill him.
Sọpọ́n pa mí tì.
They cannot kill me.
Sọpọ́n pa mí tì.
Lie, lie cannot be possible.
Sì wò, áńgẹ́lì Olúwa dúró tì í.
And the angel came upon him.
Ìmọ́lẹ̀ sì mọ́ nínú túbú.
And the light shined in the prison.
Nígbà tí ó sì lu Pétérù pẹ́pẹ́ ní ẹ̀gbẹ́.
And he smote Peter on the side. And left him.
Ó jí.
He woke up.
Sọ ọmọ tó ń Pétérù sùn.
You know what make him sleep?
Ó ti kó nìkan.
He has remained the That time you need to look for.
Àsìkò yẹn mọ̀ ń wá fún yẹn o. Tí ó kù wọ nìkan.
It will remain only you.
Ìyàwó rẹ̀ ò ní ní interest ní ẹ mọ́.
Your wife will not have interest in you again.
Ọmọ rẹ̀ ò ní ní interest ní ẹ mọ́.
Your children will not have.
Àwọn ẹbí ò ní ní interest ní ẹ mọ́.
Even the family will no longer.
Àsìkò tójú ogun bá lé ní mọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
And when the battle is war, it will remain only you.
Á kù wọ nìkan. Ó ti kú Pétérù nìkan mí.
It has remained Peter here.
Ó sùn fọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́.
And he slept, he doesn't remember God.
Mo mọ̀ pé Ọlọ́run ni ẹ́.
He knows it's God.
Mo mọ̀ pé mo ti bọ́wọ́ ẹ̀ o.
I know I'm in your hand.
Ìka ọba mo ti bọ́wọ́ ẹ o.
I'm in the wicked skin.
Tó bá lè gbà mí.
If you can take me out.
But mo mọ̀ pé ó máa gbà mí.
But I know you will save me.
So rántí tí Daniel sọ.
Do you know what Daniel said when he was Daniel said, I know you will rescue me from this wicked man, from this wicked soul.
Daniel sọ pé mo mọ̀ pé ó gbà mí lọ́wọ́ ọkùnrin bí. Lọ́wọ́ àwọn èèyàn ìkà yìí. Ó dẹ̀ gbà mí lọ́wọ́ kìnìún.
And you take me from the lion.
Ká wá ní pé kò wá ṣe é ṣe bẹ́ẹ̀.
If it has not been happened like that, I give my life to you.
Mo fàyè mi lẹ̀ fún ọ. Irú ayé tó yẹ ká máa gbé nù.
That was the life we need to need.
Because ọmọ ẹni tó ń sìn.
Because you know who you served.
Mo mọ ẹni tí mò ń sìn.
I know who I'm served.
Wọ́n tó ṣẹlẹ̀, ó jí, áńgẹ̀lì lọ gbà báyìí.
And the angel went to smote Peter.
Bó ṣe jí báyìí.
And as he rose up, and he said, Strive up.
Ó ní dìde. Olúwa ó gbé ọ dìde lẹ́nìí.
The Lord will rise you up.
Tó o bá dìde, ẹrú wòlíì ló máa jẹ́ o.
If you don't rise up, it is be a slave to the prophet.
Ó better kó ṣàmín.
It's better you say amen.
Tó o bá dìde, ojú kan ló wà o.
If you did not rise up, you are in your darkness.
Ó better tí n bá ti ń sọ̀rọ̀ báyìí kó máa ṣàmín.
It is better when I say it, you say amen.
Tó o bá dìde, ẹnu burúkú tó ń wẹ̀ sí ọlá yẹn, wọn ò ní yé wẹ̀ sí ọlá o.
If you did not rise up, the might that they say on against you, they will not stop saying it.
Tó o bá dìde, àwọn èèyàn ò ní rí ọ bí èèyàn o.
If you did not rise up where you are, any people will not see you like a human being.
Torí bí ó wà yẹn sáàyè rẹ.
That is not your portion.
Ọ̀tá ló ka ọ mọ́ bẹ̀.
It is enemy that put you there.
Ọ̀tá ló fi ọ́ pamọ́ bẹ̀.
It's enemy that hang you there.
Pétérù ajèrè ọkàn.
And Peter, the
Pétérù ti ń gbàdúrà tí ìyanu ń ṣẹlẹ̀.
Peter that prayed that miracle happened.
Wo bí wọ́n fi pamọ́ sí báyìí.
See where he was being kept.
Áńgẹ́lì ní dìde jọ.
And they just said, Cyprus.
Dìde kankan.
He said, rise up.
Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀ kó lára.
And his chain fell off his hand.
Ta ló bá tó ẹ̀wọ̀n rẹ̀?
Who removed his chain?
Nobody.
Nobody. But the power came from heaven.
Àṣẹ wá látòkè. Táṣẹ bá ti wá látòkè ọ̀run, kò sí ẹnikẹ́ni tó bọ̀rọ̀ takò.
When the power came from heaven, no one that can face it.
Àṣẹ ńlá wà látòkè nítorí ẹ̀ lé.
A mighty work will come from heaven.
Àṣẹ ìtúsílẹ̀ yóò wá sórí ẹ lónìí.
You shall be loose from heaven.
Ọ̀rọ̀ jáde látọ̀dọ̀ Ọlọ́run.
The power came from God.
Ó rán áńgẹ́lì rẹ̀.
He sent his angel who will stop him?
Ta ni ó dì lọ́wọ́? Ta ni ó sọ pé tiẹ̀ bò?
Who will say, "Who are you?"
Jésù kú.
And Jesus died.
Ẹnìkan tọrọ òkú Jésù.
And Jesus went to his dead tomb.
Ó lọ gbé síbòjì tó gbẹ́ fún rẹ̀.
And we see in the tomb that he made for himself.
Wọ́n wá fi ìṣọ́ ṣọ́.
And they now put the soldiers there.
Ẹ máa ṣọ́ ibojì yìí.
Be watching this tomb.
Nígbà tí Ọlọ́run fẹ́ jí dìde, àwọn áńgẹ́lì kan lọ bẹ̀ ni.
And when the God is about to wake him, and the angel went there as well.
Wọn ò mọ̀ bá Jésù dìde.
They don't know when Jesus rose up.
Wọ́n ti sùn lọ.
And they slept off.
Ọ̀tá rẹ̀ ó sùn lọ.
Your enemy will sleep off.
Gbogbo ìgbà tọ́tà bá ti ń perí rẹ̀, oorun ikú náà mọ̀ sùn lórúkọ Jésù.
Any man that enemy came to you, they will sleep like a dead soul.
Dìde kánkán.
Arise up quickly.
Ẹ̀wọ̀n jábọ́ lára rẹ̀.
And the chain fell off his hand.
Nítorí fi di ọ́ tògótògó.
What has been going tie you down?
Yóò jábọ́ láàárọ̀ yìí.
Today it will fell off.
Nítorí fi di ọmọ rẹ.
Everything that has been chained your life, every chain in your life will fell off.
Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ yóò já dànù láàárọ̀ yìí. Gbogbo táyé fi deṣẹ́ rẹ.
Everything that the enemy used to tie you down, take your glory, take your destiny and glory, shall cut off.
Tán fi di àṣìyànmọ́ rẹ. Tán fi di olóore rẹ. Yóò já lórúkọ Jésù. Ẹsẹ̀ kẹjọ.
Let's see the verse 8.
Áńgẹ́lì náà sì wí fún un pé.
And the angel said unto him, Greed themselves.
Àmùrè rẹ. Àmùrè gbàgbọ́ rẹ.
Your greed, your Christian greed, it has fell down.
Ó ti bọ́ lẹ̀lẹ̀. Kì í ṣó náà.
It's not him, not you.
Kì í ṣèwọ náà. O ò ní gbàgbọ́ kankan mọ́.
You don't have faith at all.
Ó yé mi dáadáa.
I understand you.
O ti bọ́wọ́ bọ́wọ́ ti sọ ọ.
You are already being cut off so many times.
O ti lọlẹ̀, o ti lọ pẹ̀tẹ́lẹ̀.
You've been so many places.
O ti wá sọ àmùrè rẹ lẹ̀.
And you have thrown down your greed.
Jọ padà tún múlẹ̀ ni o.
Go and take up your gifts.
Àmùrè gbàgbọ́ ìgbàanì.
Go back to your Christian gifts.
Ìgbàgbọ́ tó lé.
That strong Christianity.
Pé bí wọ́n tilẹ̀ ń pa mí kú lọ.
No matter what happened to me, I will follow thee.
Ìwọ ni màá tẹ̀lé. Màá sìn ọ́ tí débi tí ráyọ̀.
I will worship you to the end of my life.
Màá dẹ̀ dọ́run kẹyìn ayé.
And I will get to the end of the life.
Ó yá mú àmùrè rẹ.
Take your greed.
Ẹrù rẹ ọ̀gbọ́dọ̀ sí mẹ́gbọ́n tí ní òdìdé.
The arm on the sandal when you understand stand up.
Tó jẹ́ kẹ́rù ọ̀wọ́ à ń bẹ̀ ni pé wọ́n dí ọ̀mọ́lẹ̀.
That was It was being tied down. Peter was the moment you are being loose, everything you need, you pack it there.
Ṣùgbọ́n ìmídìí tó bá ti tú ọ sílẹ̀. Gbogbo ẹrù rẹ ló kò lójú àwọn ọ̀tá. Gbogbo ntọ́ta gbà lọ rẹ.
Everything that collected from you, the Lord will save.
Ọlọ́run tí wọ́n ń gbà ni. Yóò gbà á padà fẹ́ lórúkọ Jésù.
Collect it for you.
Di àmùrè rẹ.
Take your God unto the grave and bind on the sandals.
Kí o sì sán sálúbàtà rẹ. Wọ́n gba àmùrè ń di ẹ̀.
They collect his gifts, the Christian gifts, the creator of miracle, and the glorious one.
Àmùrè ìgbàgbọ́. Àmùrè ìyanu. Àmùrè ògo. Wọ́n gbà wọ́n tún gba bàtà lẹ́sẹ̀.
And they remove his sandals.
Bàtà yìí wọ́n gbà lẹ́sẹ̀.
And the father of the And they said, Take your sandal.
Ọ̀yá ọ̀yá mú bàtà rẹ. Mú bàtà rẹ.
Take your sandal.
Mú sálúbàtà rẹ.
Take thou sandal.
Ó sì ṣe bẹ́ẹ̀.
And so he did.
Ó sì wí fún un pé da aṣọ rẹ bora.
And he said unto them, Cast thy garment.
Wọ́n tún gba aṣọ lọ́rùn ọkùnrin.
And they collected his garment as well.
Gbogbo ẹni tó gba aṣọ lọ́rùn yín.
Everyone that remove, collect your garment.
Tó gba bàtà ayọ̀ lẹ́sẹ̀ yín.
Remove your sandal.
Tó gba àmùrè yín.
And remove your gift.
Lónìí.
Today.
Irú ẹni bí ó ṣubú lulẹ̀.
That person will fall down.
Ẹni tó gba àmúyẹ dáadáa lára yín.
Whoever take or collect good things from your body.
Lónìí ojú òtí.
It shall be put in shame.
Ẹ gba nǹkan yín padà lórúkọ Jésù.
You will collect it back in Jesus' name.
Nǹkan mẹ́ta tán gbà lára ọkùnrin.
Every good thing that was collected from this man, no need to take it from them.
Kò yẹ kán gbà lára ẹ̀. Wọ́n dè mọ́lẹ̀ ni.
It was being tied down.
Tó bá dé èèyàn mọ́lẹ̀.
If you are being tied down, you'll be eating your enemy's food.
Yóò mọ jẹ́ǹjẹ́ ọ̀tá. Yóò mọ jẹ́ǹjẹ́ ọ̀tá.
You'll be eating the enemy's food.
A máa wọ aṣọ àkísà.
You will be wearing a cloth that has been torn.
Gbogbo ayé ni ó kórìíra rẹ̀.
Everyone will hate him because it's in bondage.
Torí pé nùdè ló wà. Ẹ̀rí nǹkan ṣe fún un.
See what they did for him.
Wọ́n kọ́ gbàmùrè lára ẹ̀.
They removed his gifts.
Lẹ́yìn tán gbàmùrè tán.
After taking the gifts, they removed his sandal.
Bàtà ẹsẹ̀ rẹ̀ wọ́n gbà. Aṣọ rẹ̀ ó sílẹ̀.
Also, his garment was removed.
Gbogbo ogun tó fẹ́ sọ sí o.
Everyone that want to put it The Lord will fight without war in Jesus' name.
Ọlọ́run ó bo ogun yẹn jà lórúkọ Jésù. Wọ́n ti sọ Pétérù sí o.
It has been put in the darkness because the work of God.
Nítorí iṣẹ́ Olúwa. Kí ni Pétérù ṣe fún àpípù?
What has Peter done for them?
Ìkà làwọn people yìí o.
They are so wicked.
O ò gbọ́dọ̀ dúró.
You must not relent.
O gbọ́dọ̀ rẹ̀ yí ìka èèyàn.
You don't need to relent.
Mọ́ sinmi.
Don't relax.
Bàtà wà ní Pálàìfù.
When Daddy was in Deeper Life, that was then.
Nígbà kan ni o. Wọ́n ní ọ̀sájẹ́.
They said there's no witches.
Wọ́n ní tẹ́ bá ti mọ Báíbù.
They said when you know your Bible, there's no witch.
Ọ̀sájẹ́. Àjẹ́ wo ni òsì?
Who told you there's no witch?
Àwọn àjẹ́ wa ń dàgbà mẹ́.
And they grew up there.
Wọ́n ń pà mẹ́.
There are so many.
Wọ́n ń dira wọn mẹ́.
They are so working there.
Níṣẹ́ mọ́ ni wọ́n lára láti wá sẹ̀lẹ̀.
And that's what they find it difficult to come to Celestial.
Wọ́n ti mọ̀ pé ó ṣeé ṣe kán fà wọ́n jáde ń sẹ̀lẹ̀.
Because they know they can cut them with them in Celestial.
Ó ṣeé ṣe kán fà wọ́n jáde.
They can remove them out.
Wọ́n á ní church aláṣọ fún Wọ́n á ní kí mo ẹ má lọ bẹ́ẹ̀ o.
They say, I don't go to that Celestial. Don't go to that Celestial.
Ní ọṣẹ ọwọ́ wọn ọmọ Wọ́n ń dọ̀jà ara wọn ni.
Because of what their work. They dodge themselves.
Bàtà wà mẹ́gbà náà.
When Daddy was there, they fighting with different battles.
Ogun ọmọ bá a jà. Á ní kò ṣe nǹkan kan náà.
And they said, there's nothing.
Ebi ọmọ pa wá.
They will be hungry.
Kò ṣe nǹkan kan náà ni.
It's nothing.
Gbogbo àwọn tó yẹ kán ṣe á lóore.
Everyone that need to help them, they have turned them to their enemy.
A ti sọ wọ́n dọ̀tá wa. Torí pé a gba Jésù gbọ́.
Because they believe in the Jesus Christ.
Àṣọ lè tó yẹ ni.
As it turned to that level.
Ẹnìkan fẹ́ mú ọ lọ Amẹ́ríkà.
Someone want to take you to America.
Ó ní nínú ẹlẹ́ṣẹ̀ ni ẹ́.
He said, you are a sinner.
Ta ló ń fún ẹlẹ́ṣẹ̀ ní èémí?
Who gave the sinners a breath?
Ta ló ń fàtẹ́gùn sáwọn ẹlẹ́ṣẹ̀?
Who breathed into the sinners?
Ta ló sọ fún ọ̀pọ̀ mọ́jọ àwọn yẹn lọ?
Who told them you are clean more than them?
Ta ló lóun ò lè lò fún ọ láti dìde?
Who can God cannot use for you?
Níwọ̀n ìgbà tó yẹ pé Ọlọ́run ní ń dá gbogbo wa lóhùn.
It is being created. God answered everyone.
Ọlọ́run ló dá gbogbo wa.
It is everyone who created us.
Wọ́n á ní mọ̀ lọ bẹ́ o.
He said, don't go there.
Wọ́n á lẹ́lẹ́ṣẹ̀ ni wọ́n o.
That's a sinner.
Wọ́n á ní mọ̀ lọ bẹ́ o.
They said, don't go there.
Àwọn kan àmúbọ́ná múdò nídìí sí.
Some people, they did not get it till now.
Lórí pé wọn ò fẹ́ Kí ẹnìkan ṣe wọ́n láàánú.
Because they don't want somebody to help them.
Wọ́n fẹ́ kọ́ ọmọ ìjọ wọn ṣe wọ́n láàánú.
They want their church member to help them.
A ti lọ àwọn church kan rí.
So we've gone to so many churches.
Wọ́n fẹ́ kọ́ ọmọ ìjọ wọn ṣe wọ́n láàánú.
They want their church member to help them.
Gbogbo wa bákan náà la ṣe rí mẹ́.
We are just the same thing.
Ìkan ògbé kan lẹ̀.
Someone doesn't go beyond another.
Bóyá olówó kan láàrin èèyàn thousand.
Maybe one person that is rich among the thousands.
Olówó kan lè yẹn thousand náà.
It is one among the thousands.
Owó oṣù ní gbà o.
He's collecting a salary.
Ẹ̀dùn náà owó òkú lè yẹn fẹ́ gbà lóṣù.
It is what money do you want to collect?
Ibùkún jẹ́ pro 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 professor.
If you are more than pro max, even if you
Tó gba gbogbo iye ló lọ fẹ́ gbà lóṣù.
Even if you are a pro mass professor, how much do you want to collect?
Tó tó bọ́ wa.
That will be enough.
Tẹ́ni yẹn bá ti dáànù wa báyìí.
Once it in our midst, it will be clean.
Ara rẹ̀ ó mọ̀ tó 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 ń tiẹ̀. Awọ palm sandal.
He will wear a palm sandal.
Bẹ́ẹ̀ làwọn ọmọ lọ forí kankan náà.
Everybody will be doing like this, shaking It is somebody don't know how to fast that will fast.
Ṣé bẹ́ẹ̀ tí ọmọ àwẹ̀ jálá àwẹ̀ máa ń gbò? Ẹni tí ò dá kan mọ̀ ní.
It's somebody who doesn't know anything.
Gbogbo wa ń gbà náà.
Then, when they do so proud, it is what that put them there.
Tá a máa ṣe kankan kan gbà náà. Òsì ló lé àpò mẹ́. Sósì wá dáa ni.
It was it a good thing?
Jésù ní mo ti jẹ́ aláìní.
Jesus said, I become a want.
Kẹ́yìn ọmọ bá ṣaláì.
So that you will not want.
Ó ní mo ti jẹ́ olóṣì.
Because I become a So that it will not enter you.
Kó sì ọmọ bá mẹ́yìn. Ó ti rí báyìí.
You can see that.
Pétérù, níbo náà ká ọmọ?
Peter, where do you met?
Ṣé o ti dìde?
Have you rose up?
Àmúrẹ́ só ti mú?
Have you take your grip?
Bàtà rẹ só ti wọ̀?
Have you take your sandals?
Aṣọ rẹ só ti bóra?
Have you wear your garment?
Wẹ́sẹ̀ kẹsàn-án.
Let's see the verse 9.
Òun sì jáde.
And he went out.
Ó máa ń tẹ́sẹ̀ fún un.
You know what they did for him?
Ọmọ tẹ́sẹ̀ fún un.
You know what they did?
Kátó dẹ́sẹ̀ kẹsàn-án. Ó dá aṣọ rẹ̀ bóra.
Before he get And he cast his garment about him.
Kí ó sì ó ní sì máa tọ̀ mí lẹ́yìn.
And he said, "Followed me."
Ẹni tí ó mọ̀ ọjà náà.
Somebody will have a big You will meet it.
Ó bá pàdé. Nínú oṣù yìí ni o.
This month.
Ó gbọ́ mi ní.
Amen.
Òní 19.
Today is 19.
Ẹni tí ó fà ọ́ lọ́tọ̀ ìjà náà.
Somebody who will lift you up.
Ọ̀yá lọ bá pàdé lórúkọ Jésù.
Go and meet him.
Ó ní máa tọ̀ mí lẹ́yìn.
He said, "Followed me."
Òun sì jáde.
And he went out.
Ó ní ṣàìgbọràn o.
If you cannot listen,
Sọ pé gbogbo tí Pétérù ń gbọ́ ní tẹ̀lé.
he followed everything he heard.
Ó dóhùn áńgẹ́lì mọ̀.
He heard the angel's voice.
Ó dóhùn áńgẹ́lì mọ̀.
He understand the angel's voice.
Ó dóhùn Ọlọ́run yàtọ̀ sóhùn ọ̀tá.
He heard the voice of the Lord.
Ẹlòmíì ó gbóhùn Ọlọ́run.
Somebody will hear the voice of I said the enemy.
Alọ́ta ní sọ̀rọ̀. Ẹlòmíì ó gbóhùn ọ̀tá.
I tell you hear the He said it is God.
Alọ́lọ́ ní sọ̀rọ̀. Ó dóhùn yẹn mọ̀.
He heard the voice and he followed him.
Ó ń tọ̀ lẹ́yìn. Kí o sì mọ̀ ó ní kò sì mọ̀ pé ní òtítọ́ ni a ti ti ọwọ́ áńgẹ́lì náà wá.
And he did not know that true which was done the angel.
A ti gbà látọwọ́ áńgẹ́lì.
But what?
Kò mọ̀ ó.
He saw the vision.
Bí àlá ló ṣe rí.
He saw a vision.
Tíre rẹ bá dé, yóò dàbí àlá.
When your good came, it will be like a vision.
Táyọ̀ rẹ bá dé, yóò dàbí àlá.
When your joy came, it will be like a vision.
Tógo rẹ bá dé, yóò dàbí àlá.
When your glory move out, it will be like a dream.
Táànú bá sọ̀rọ̀, yóò dàbí àlá.
When mercy speak, it will be like a dream.
Mo lo mọ́tò kan gbà kan.
Daddy was using a car sometimes here.
À ń pè ní Suzuki.
His name is Suzuki.
Suzuki.
Suzuki car.
Ó máa ń ní táyà lẹ́yìn.
He has a car at the back.
Bí mo ṣe wá pẹ́tẹ́ mi, tí mo ṣiṣẹ́ gbèsè, ẹ̀wọ̀n gbèsè mo ń jẹ́ káàkiri.
The moment he entered Apete, and he was in debt always.
Ìlú yìí mo ti jẹ gbèsè last.
This was last place he had.
Ìlú táwa yìí.
This state.
Apẹtẹ mo jẹ gbèsè last.
This Apete, this town.
Ní jẹ́jẹ́ mẹ́yẹn.
Jeje You know what happened?
Ó máa ń tó ṣẹlẹ̀. Mọ́tò wù mí lò.
Daddy need to use a car.
Ó ń gbèsè dẹ̀ ní mí.
And he's in debt.
Mo bá lọ ra Suzuki.
He was in debt and he bought Suzuki.
Nọ́ọ̀sì kan wà ńgbà náà.
There's one nurse at that time.
Tẹ́ bá ti kọjá police station yẹn.
After the police station, before the bridge, there was a house by the right.
Kẹ́ ẹ tó kan bíríìjì. Ilé kan wà lápá ọ̀tún. Hospital náà fi ń ṣe.
It was an hospital.
Hospital yẹn ló ti padà sáwọ̀ tán bí.
It was that hospital that he come back to our There's one among the nurse.
Ìkan wà náà nọ́ọ̀sì wọn. Olólo Suzuki yẹn.
He was one using that nurse.
Ó ti lo tiẹ̀ bàjẹ́.
He has used it badly.
Èmi náà sáfẹ́ lo mọ́tò.
Daddy need to use a vehicle by force.
Ah, Ọlọ́run níjọ́ fagídí máa lò nǹkan láyé ẹ̀.
You will not use by force.
Ni mo bá ra Suzuki.
And daddy bought that Suzuki.
Ní Suzuki bá máa yọ sá máa ṣèfín sí mi nìyí.
And Suzuki begin to bring up we bring up flame.
Yóò máa ṣèfín. Ìgbà mi máa ti Suzuki.
That daddy will push the Suzuki.
Ìgbà mi ìyàwó mi bó ṣe dé. Sọ̀rọ̀ pé njọ́ náà mi ì lè dá mọ́tò yẹn wà délé.
That when mommy came. That day, daddy cannot drop that car to And The hand was so still.
Bí mo ṣe mọ́ mọ́tò wà tó. Ọwọ́ rẹ̀ le kankan Bírèkì le kankan Ó ti lo ti Suzuki ń bàjẹ́.
The brake was so still. Everything he has used it badly.
Àfagídíjayé.
I want to.
Ogun burúkú ni.
It's a very bad thing.
Fífagídíjayé ogun burúkú ni.
Using yourself to force yourself.
Yóò tún kó wàhálà bọ́ sí ni.
It will put you more in trouble.
Ìyàwó mi ní kí n mọ wá débi.
Mommy now said, "Why did you buy this?"
Mo ní wá débo. Ó ní mọ́tò tí mo lọ ra yìí.
What to who? I just bought a car.
Ẹ mo ní mo ti lo mọ́tò dáadáa lẹ́kọ̀ọ́.
I've used so many cars in Lagos.
Ó ní tí mo á lọ rà ẹ̀ ò dáa.
Mommy said this one is not good.
Mo ní filẹ̀ o.
Mommy, daddy said no.
Ìyàwó mi ò ń débi mọ́tò yẹn.
Mommy did not touch that He'll be looking at that.
Yóò máa wò mí ní. Ó máa ń prefer kó wọn fẹsẹ̀ rìn lọ ṣọ́ọ̀ṣì ju ká jọ
He's even prefer to walk to church using instead of dead car.
Òkú mọ́tò. Ìdààmú mọ́tò.
Problem car.
Ìyọlẹ́nu mọ́tò.
Problem car.
Gbèsè ó tún máa pọ̀ sí i.
You will having more debt to you.
Dẹ̀mọ́ tún wò náà o.
And when you look at it, and I did not buy that car.
Mi ò sanwó mọ́tò ǹtán. Ọ̀rọ̀ mọ́tò tí ọ̀dọ̀ ọ̀sanwó tán.
I bought 300 car.
Wọ́n gbà lọ́ọ̀rẹ́ náà ni.
They will take it from you.
Mo bá lọ tún mọ́tò ṣe.
And you bought a car.
Náà bá gba mọ́tò ń dì mí.
And they now collect the money.
Àwọn tó ń gba mọ́tò ń dì mí wà lápẹ́tẹ́ yìí.
And those who collect that money from me, and this is daddy now.
Èmi wá rè o. Nínú ọdún yìí.
This year.
Nínú ọdún tá a wà yìí.
This year.
Mọ́tò tí mo tọrẹ. Ó lé méje.
The car that daddy is more than seven.
Ìdí ẹ̀sán mọ́tò rándanrandan.
Not just any car.
Ah, mọ́tò gidi ní.
They are beautiful cars, lovely ones.
Gbogbo mọ́tò tí mò ń gùn.
Every car that daddy has.
O ò lè rí jàngàjàngà nínú mọ́tò mi.
You cannot see just any car.
Ó wàá mọ́tò ṣẹlẹ̀.
You know what happened?
Àwọn tán tàn mí.
Are those who that Do you know what happened?
Sọ mọ́tò ṣẹlẹ̀ ńjọ́ yẹn.
That they want to collect that from me.
Wọ́n fẹ́ gba mọ́tò ń dì mí. Ẹnìkan wá tàn mí nù.
And somebody, one of them has And said that that they will be hearing me now.
Ó ní kí n yọjú, kí n yọjú. Gbogbo wọn mọ̀ ń kúrò mi báyìí. Mi ò fẹ́ kó o sinmi títí tó fi débi àṣeyọrí.
I don't want you to relent until you get to your breakthrough.
Mo délé, mo kákò.
And the daddy now fold when he get.
Ìyá mi ní ṣòṣì.
The mommy said, up I said they have collected their car.
Mo náà ti gba mọ́tò. Mo bá tún lọ church kan.
And I went to another church.
Bá lọ sọ fún ọmọ ní.
And I went to meet them.
Ẹjọ́ sẹ́lẹ̀ yá lówó.
If you cannot borrow money.
Nọ́mbà kọ́ ọ̀ ń bọ̀ wí.
And they put me in.
Ọjà nínú kò wọ́n fẹ́ lọ fowó kó.
And they thought I want to go and buy market.
Mo bá lọ gba mọ́tò.
And I go to buy a vehicle.
Nígbà tó lọ́n gbé ṣiṣẹ́ ẹ̀ dé.
And when the God will move,
Mo ta mọ́tò yẹn fáwọn tí ó gé ta.
Daddy bought that car for those who cut it in pieces.
Mo ta fáwọn tí ó gé ta.
People with that will cut it in pieces.
Ìbẹ̀rẹ̀ rẹ lè le.
It might be hard at the beginning, but your good will be so good.
Òní rẹ sì lè dára. Ilé ò tí ì sùn.
It's not end yet.
Ìbẹ̀rẹ̀ rẹ lè le.
Your beginning might be hard, but your tomorrow will be good.
Ọ̀la rẹ máa dùn. Ó èdè rọ̀lẹ́.
You have not got to your evening time.
Èèyàn mélòó ló ti wọ́ọ́dọ̀ ẹ̀yẹ Ẹ̀yin tẹ́ wọ́ọ́dọ̀ ẹ̀yẹ
How many of you are 100 years here? How many, if you are 100 years old here? Let's see.
Kò sí àmì.
Nobody.
Ẹ̀ tí ì dé rọ̀lẹ́.
You have not get to your evening time.
Ìrọ̀lẹ́ yìí ni 100 years.
Your evening time is 100 years.
And then ìrọ̀lẹ́ náà dẹ̀ dé.
And this evening time, before night will be so far.
Ká tó dálẹ́ sì máa jìnnà. Ó ṣèrè lórúkọ Jésù.
You will make it in Jesus' name.
Ìdá kan àwọn tó fi mí ṣẹ̀sín.
People will make mockery of him.
Náà ti wá tọrọ owó lọ́ọ̀ mi.
And they have come back to begging for money.
Yóò ṣẹlẹ̀ sí wọn náà bẹ́ẹ̀.
It shall happen to me and you in Jesus' name.
Wọ́n change ohun tó máa dọ́dọ̀ ẹ.
They change their voice when they get
Irú wọn àìbá wọn rìn o.
People, you don't walk with them.
Àìbá wọn ṣe wọléwọ̀de o.
You don't go out in and out with them.
Ẹni tó fìyà jẹ ọ́ kó tó dìde.
Somebody who dealt with you before you raise up and talking to your enemy is a lie.
Ó wá sọ̀rọ̀ ẹ̀dọ̀ rẹ̀ rẹ̀. Irọ́ ní pa o. Ó fẹ́ mọ bí ṣe ń lọ ni.
You want to know how it goes.
Ẹ̀rọ a máa sá fún wọn.
Just take a side to run away.
Ẹ fún ọ ní tán wọ ẹjọ́ mọ́ bá tí wọ́n lọ.
Give them whatever they need and let them go.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happens.
Áńgẹ́lì ti dìde.
The angel has risen up.
Ọlọ́run áńgẹ́lì láti lọ gbèjà ìjà.
God made the angel to fight for him.
Ó sì ṣe bí òun wà ní ojú ìran.
And he thought he was in.
Ẹsẹ̀ kẹsàn-án bí ó parí ẹ̀mú kà yẹn.
And he went out of him.
Ó ṣe bí ẹni pé òun wà lójú ìran.
And he did as if he was the same.
Kò mọ̀ pé Ọlọ́run ti dé sínú ayé òun.
And you don't know that God has come.
Tọ́lọ́run bá dé inú ayé rẹ̀.
When God comes into your life, your thing will change.
Ọ̀rọ̀ rẹ̀ ó yàtọ̀. Ìwà rẹ̀ ó yàtọ̀.
Your everything will change.
Ìbùkún rẹ̀ ó yàtọ̀.
Your glory and blessing will change.
Wọ́n mọ wádìí rẹ̀.
They will be looking for how did you make it.
Wọn ò ní rí i.
They couldn't get it.
Wọ́n mọ wádìí ayọ̀ rẹ̀.
They will be looking for how to get it.
Wọn ò ní rí i.
They will not see it.
Ìyàtọ̀ ti dé.
And new has come.
Nígbà tí wọ́n sì kọjá ìsọ́ kìíní.
And when they pass the first and second gate, what is that?
Kí ni ìsọ́ yẹn? Wọ́n ti géètì mọ́ ni.
And the gate was being shut.
Ìsọ́ kejì.
The second one,
Níbi tọ́kọ́ ti jáde gan.
the first place they came out, that was what they been tied up.
Ilẹ̀kùn iná fi dè mọ́lẹ̀. Àmọ́ bó ṣe sí.
We don't know how it was happening.
Wọ́n tún wá ṣèṣọ kó tó lè jáde yóò kàn ìsọ̀ bíi méjì.
If we get to the second, about two, and they get to the first one, and the second one,
Ó dé sọ kìíní. Ó dé sọ kejì. Wọ́n sì dé ẹnu ọ̀nà ilẹ̀kùn irin.
and they came into the iron gate
Níbi tó parí sí ìkẹta.
that leaded to the city.
Ilẹ̀kùn irin níbẹ̀.
There is a mighty iron door.
Ó kú bó ṣe já.
Oh, how do you cut it?
Ẹni tó dẹ́ ẹ.
And the person who created you will loom to your enemy.
Òní ó gbẹ̀ lọ́wọ́ ọ̀tá. Tó fi ọ́ sínú ìdè.
Who put you in the bondage.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Ilẹ̀kùn irin tí ó sì lọ sí ìlú.
This iron gate that leaded to the city,
Òun tìka rẹ̀ sì sí fún wọn.
which opened to them by the sword.
Fún tani àti tani?
For who and who?
Pétérù àti áńgẹ́lì.
For Peter and It has opened for you today.
Ó ti ṣí fún wọn náà lẹ́nu. Áńgẹ́lì tí máa ń ṣe ní lóore.
The angel that always do good for someone.
Áńgẹ́lì tí máa ń ranni lọ́wọ́.
Angel that help.
Àwọn náà lọ kéde ayọ̀ fún ìyá Jésù.
Those who speak the goodness for Jesus' mother.
Àwọn náà lọ kéde ayọ̀ fún Mósè.
They are the one who give the goodness to Joseph.
Jósẹ́fù. Wọ́n lẹ́ bí ọmọkùnrin kan.
He said you shall have a child.
Jésù ni ọmọ jẹ́.
And shall be called Jesus.
Áńgẹ́lì tí máa ń kéde ayọ̀.
And the angel that give
Yóò wọlé tó ẹ̀ lónìí lórúkọ Jésù.
Amen.
Ìkéde ayọ̀ ti wá.
And the good news has come.
Ayọ̀ ti sọ̀rọ̀.
And the good mercy has come.
Ògo ti sọ̀rọ̀.
Glory has shown up.
Ilẹ̀kùn gbọ́dọ̀ ṣí.
And the door must open.
Ìwọ nìkan kọ́ ló ń rìnrìn àjò mọ́.
You are the only one going on the journey.
Àwọn ogun ọ̀run bọ́ rìnrìn àjò.
And the Holy Spirit are working with you.
Jésù fúnra ẹ̀ ń bẹ lẹ́yìn rẹ.
And Jesus is with you.
Agbára Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ.
The mighty power is with you.
Nígbà tí wọ́n sì jáde, wọ́n sì lọ títí ní ọ̀nà ìgboro.
And when they come out, and they pass on through the street And wait with him.
Wọ́n lọ ọ̀nà gbòòrò kan. Lójú kan náà, áńgẹ́lì náà sì fi sílẹ̀.
On the And the angel leave.
Yóò sìn ọ́ débi ẹ̀rù tí ní bọ̀.
And it, amen.
Mo ní yóò sìn ọ́ débi ẹ̀rù tí ní bọ̀.
Amen.
Iṣẹ́ tá a rán a ti parí ẹ̀.
The work will be sent. It has finished.
Ó wá kọ ẹni tó ń Pétérù.
And Sandwood will take the Peter.
Ó kọ ẹni tó ń Pétérù.
Who will now hold the Peter?
Ẹni tó lòun ó mú ọ.
Somebody who said we cut you.
Olúwa ó fi ṣẹ̀sín.
The Lord will make me.
Olúwa ó dojú tì í.
The Lord will disappoint him.
Olúwa ó baṣẹ́ rẹ̀ jẹ́.
The Lord will destroy his devil work.
Olúwa sọdá sán.
The Lord will vanish his work.
Pétérù jáde ń bẹ o.
And when Peter was come out, and he came to his enemy, you too will come out from the enemy.
Ó jáde lọ́wọ́ ọ̀tá. Ìwọ náà jáde lọ́wọ́ ọ̀tá. Mo ló jáde lọ́wọ́ ọ̀tá.
You too will come out from the enemy.
Ọ̀tá ló di ẹni asán.
Peter will become powerless.
Pétérù jáde.
Peter come out.
Ìṣòro tán.
The problem is finished.
Nǹkan mẹ́ta mo fẹ́ kó mọ̀ lẹ́nu.
Take three things I want you to know.
Ìkíní, tún gbàgbọ́ rẹ ṣe.
To change your Christian belief.
Tún gbàgbọ́ rẹ ṣe.
Change your belief.
Nítorí ti fojú ẹ̀rí mọ́ wọ́rì.
Well, everything that has been taught to you, don't worry.
Ilé wòlíì 50 mo dé kí n tó bọ́.
Daddy get to 50 places before you.
If 50 kí n tó pé 50 tí mo dé náà.
If that 50 is not even large.
Òun náà gbádùn. Kò gbádùn.
It's not a reliable one.
But sá jíṣẹ́ fún mi.
It's not a reliable one, but he gave him the and he went to do it.
Mo dẹ̀ lọ ṣe. Ogun ló lé wọn ṣẹlẹ̀.
And he was in the battle.
Ẹ tí bá life ní mi.
He was a deeper life member.
Ìmọ̀ fẹ́ gbẹ̀mí mi ni.
They nearly killed him.
Wòlíì sẹ̀lẹ̀ dẹ̀ jíṣẹ́ fún mi.
The celestial give him a vision.
Kì í ṣe kó gbádùn tóró náà níyàwó.
It's not that it's good because it has a corny, corny way.
Ìkejì.
The second one.
Owó owó ìníṣà.
This money is about money.
Owó ní sá.
Money, money, money.
Owó ni o. And then mo débẹ̀.
When he get there, and he give him a vision.
Ó jíṣẹ́ fún mi. Ó ní lọ bí báyìí.
He said, "Go to this place.
Kí n lọ ṣe nǹkan báyìí.
Go and do this."
Mo dẹ̀ lọ.
When he get there, and things changed at that month.
Oṣù yẹn nìkan change. Oṣù yẹn nìkan change.
It was that month that the whole thing changed.
Ìgbà tí nǹkan yẹn wá change.
And when the thing changed, I want to take care of him.
Mo fẹ́ tọ́jú ẹ̀. Mo fẹ́ sọ mí di ATM Wọ́n yà já dànù.
But he want to turn daddy to MTN. Daddy now run away.
Bó bá sì wọ́n kọ́.
If it were you, you want to run away.
Ó ní jáde. Mo lóò ní já dànù lọ́dọ̀ ẹ̀.
You will not run away.
Yóò sọ ọ́ di ATM wàhálà Recently yìí.
If you turn it to ATM, Of recent About 2 years ago, About 2 years ago, he went to their town along that side that dad will pass through.
No, bí ọdún 2 sẹ́yìn. Bí ọdún 2 sẹ́yìn. Mo ń lọ sí ìlú wa. Ọ̀nà bẹ̀ ni màá gbà kọjá. Mo bá ya bẹ̀.
And I changed the Our people, they will just be angry for nothing.
Ṣé o mọ àwọn èèyàn wa? Wọ́n á kàn máa bínú ẹ̀ láì nídìí. Mọ́tò gbà náà torí tí ò fi jáde sí mi.
Those cars, that is something that did not come out.
Tínú rẹ̀ ò dùn sí.
That is not enjoying the Daddy has beyond that level.
Èmi ti kọjá gbólẹ́fù yẹn. Mọ́tò yẹn ṣe mú báyìí.
That car is like this.
Bí ìyẹn bá ṣe tó, bẹ́ẹ̀ lọ́nà ó sì là fún ọ tó.
It is how you have. And that's how the door will open for you.
Ìyàtọ̀ ń jẹ mọ́rò pé kò ní parí.
Don't think the suffering will not end.
O ti jẹ́ òpin gbọ́dọ̀ dé bá lónìí.
You have suffered. It must be end.
Wàá dẹ̀ jèrè ẹ̀ lórúkọ Jésù.
You will get there, amen.
Tí mọ́tò ṣe mú gàgàrà báyìí.
And the mighty, very beautiful car.
Yọ ọ̀fẹ́ mọ́rú mọ́tò yẹn.
They just entered that car.
Infinity jó ní
It was that old Infinity that the minister is in those days.
Táwọn mínísítà máa ń lò máa Ó ní.
It was that car.
Èmi ò gùn mọ́.
Daddy doesn't use it.
But mo láìkẹ́ wà ní kọ́mpáàdì.
It's in the compound there, just stay there.
Ẹnìkan ní kí n fóun.
Somebody said he needed it.
Tó bá ní ìdí ẹ̀ mo lè fún ọ.
It can be given out to. Somebody said they need it.
Epo ti wọ́n.
Yeah.
Ẹ wò báyìí wọ́n náwó láti sọ pé wọ́n náwó.
Okay, all right.
Epo ti wọ́n.
How many people need one car?
Epo ti wọ́n.
It's where is scarcity?
Tó o mọ iye ń tepo.
120.
Ọjà máa gbọ́ máa gbọ́. Ká tó ṣe yẹn máa gbọ́ ká tó ṣe yẹn.
Before we do that, before we do that, let's pray that you have a breakthrough.
Ká tó ṣe yẹn. Jẹ́ ká gbàdúrà kọ́rọ́nà lọ. Torí èmi ò mọ bí ó ti rówó sponsor.
Because I don't know how you buy fuel to
Tó bá ṣe
one race like this is 10 liter.
2 litre ti já dànù. 1 litre ti lọ.
Vroom is 1 liter.
Ó máa ní mọ́tò tó dáa jù yẹn lọ.
You have a beautiful car. Amen.
Ó ti dó school. Mọ́tò tí wọ́n náwó mo fẹ́ ó ti dó school.
You go the beautiful car you use.
Mọ́tò tuntun ni mo fẹ́ kẹ́ máa gùn.
A new car is what I want you to buy.
Nǹkan tuntun lọ́lọ́run máa ṣe fún yín.
A new thing is what you need to buy.
Ilé tuntun lọ́lọ́run máa ṣe fún yín.
A good house, new house, a beautiful house, a joy.
Ìbùkún tuntun lọ́lọ́run máa ṣe fún yín. Ayọ̀ tuntun lẹ́ẹ̀mọ́ ní. Ó ti rí mi nínú gíláàsì.
You have seen that in the class.
Mo wà lẹ́yìn mọ́tò.
That was at the back of the vehicle.
Tí mọ́tò ṣe
And the vehicle vroom,
kò jáde sí mi o.
did not come out.
Ó dẹ̀ wà nínú ilé.
And it was inside the house.
Kò jáde.
It did not come out.
Mo wá rọmọ sẹ́.
And I saw his servant.
Mo ní wò lè mọ̀ mí.
I said, "You cannot know me."
Mo ní mo ti wá ṣọ́ọ̀ṣì rí.
I was in this church some time ago.
Mo ní sọ pé Rúbẹ́nì akọrẹ.
And I said, "Go and tell him Reuben Akore."
Èmi ò fi wòlíì sí i.
I don't put wòlíì, prophet.
Ẹ̀ ẹ̀yin lẹ́ ń gbọ́ ẹ̀yin lẹ́ ń pè mí wòlíì.
It is you that always call me prophet.
Mo bá ní bẹ́ẹ̀ ní akọrẹ.
And I said, I'm Wuleli Akore.
Mo wá fún yẹn lówó.
And I gave that one money.
Mo ní bá ń fọ́gà rẹ̀.
Give it to your boss.
A ti jáde tán o.
After leaving now.
Ìyẹn ò ní fowó yẹn jíṣẹ́ fún.
That one will not give him.
Alọ́gà burúkú.
I got this wicked one.
A ní wọ́n wá kíkọ̀ jáde.
When they call him, he doesn't come out.
Ó ti rí báyìí.
You can see that.
N tó ń ṣe gbogbo pásọ̀.
That is the problem with the pastor.
Wọ́n máa ń bínú ara wọn ni.
That is how they see to themselves.
Tán bá gbọ́ pé orógo lò.
And when you have your glory, they will know where you are coming from.
Wọn ò ní mọ bí o ti ń bọ̀ o. Wọn ò ní mọ tójú ẹ rí o.
They didn't know what you have seen.
Wọ́n á mọ bínú ẹ láì ní.
They will just be angry with you for nothing.
Gbogbo yín pátá lẹ́ jà náà.
Amen.
Ilẹ̀kùn ti ṣí fún Pétérù o.
And that was meant for the Peter.
Pétérù ti jáde o.
Peter has come out.
Ródà ti ń sọ nǹkan tí ò mọ̀ nípa ẹ̀.
And Rhoda has seen what he doesn't.
Bó ṣe ń kànlẹ̀kùn báyìí.
That as he was knocking, and the Rhoda said, I think he looked at it.
Ródà ní ọ̀dà pé ó wò títì. Ó ní àbí mo kí ni mò ń rí?
Who is it? What am I seeing?
Pétérù àbí mò ń sínwín?
Peter of who?
Pétérù ni.
Peter is Peter.
Ìwọ tán ti gbàgbé ń lu yín.
Have you forgotten? You have been forgetting about your This festival they do in your town.
Ẹ ọdún tó máa ń ṣe ń lu yín yẹn. Bóyá máa ń dáwó jọ máa ń gbowó.
You always contribute.
Ìwọ náà kọ̀kọ́ pè.
They are the ones that you call.
Wàá máa gbọ́.
Listen.
Ẹ bá ní ọba Mọ̀dẹ́kẹ́ ń wá ọ.
They said the Modakeke king is looking for you.
Ọjọ́ mọ̀ lọ.
You better don't go.
Ẹnìkan lọ lọ ń jò ní mí ní dárúkọ ẹ̀.
Somebody who went last time, I will not mention.
Yóò yé yín.
You know him.
Lónà bá lọ jókòó láàfin.
He went to sit down in the palace.
Ẹni tí ọ̀làgbára ti ń tọrọ owó lọ́nà.
Those who did not find that that bought money online.
Ọ̀làgbára owó ní tọrọ lọ́dọ̀ àwọn aráàlú ìbò lọ́nà.
He collected money from people he never see.
Ó ti bẹ̀ débẹ̀ ọ̀la náà ni.
And it's when he got there, he just finished.
Ẹnìkan pè mí.
Somebody called Daddy.
Daddy, ẹ rẹ nìkan tó ti lọ ọ̀dọ̀ ọba Mọ̀dẹ́kẹ́.
Daddy, you don't see someone who went to king of Modakeke.
Mo ní kí náà ń tà ń bẹ̀.
Daddy said, what are they selling there?
Ìyà jẹ mí kò Mọ̀dẹ́kẹ́ ni.
I suffered before I left that place.
Mi ò rọ́ba Mọ̀dẹ́kẹ́.
I've never seen the king of Modakeke.
Àwọn tí ò ní lọ́lọ́run rán mi sí.
People that doesn't have, that's what people If you have in this decrease, in your calling, if you have money in your calling, if you stand up, we'll be able to see you.
Tó o bá lówó nínú ìpè yìí. Nínú ìpè yìí, tó bá lówó Tó o bá gbéraga àní rí ọ. Èmi ò wo lówó ká mọ́ o.
I don't want people, rich people.
Èmi ò wá wọn o.
I don't look for them because I don't think I will.
Torí mi ò forí ara mi rán mọ́. Ọjọ́ bá ti pinnu yẹn.
The moment you've decided, you will not serve them anymore.
N ló bọ̀ lọ́wọ́ kọ́ ọmọ sìn wọn. Kí ló ń wá wọn ká sí?
Why are you looking for the rich one?
Sórí tiẹ̀ yàtọ̀ sórí wọn ni.
Are you better? Are they better?
Àbí kó gbàdúrà kí wọn náà já náà.
Pray they will have a breakthrough.
Ló bá ní kí n má bá o.
He said I should come.
Mo ní Mọ̀dẹ́kẹ́.
Where in Modakeke?
Mo ní Bíbélì yá wa.
I understand Bible.
Òtítọ́ yé wa.
I understand the truth.
Kí mo fẹ́ lọ sí mbẹ́.
Why do I need to go there?
Kí mo fẹ́ lọ tà mbẹ́.
What do I need to sell there?
Tí n bá débẹ̀ ń sìn.
If I go there now, they want to sell I cry.
Wọn á náà fẹ́ ṣe àkọ́rá èdè. Ẹ jọ I need 5 million.
And they need 5 If I want to give them, I cannot give them.
If tí n bá fẹ́ fún wọn lówó mi ò ní lọ. Màá send ẹ̀ sí wọn ní.
I will send it to them.
Kí n mo fẹ́ lọ sí mbẹ́.
Why do I need to go there?
Òun á débẹ̀.
When you get there, the first one, there's no power,
Ìkíní, agbára kò sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ wà láti tọrọ owó.
but there's war to collect money.
Tágbára bá wà, tó o bá lọ ààfin kò ní tó ṣẹlẹ̀.
If there's power, if you go to the king, nothing will happen.
Mo ti lọ bá Olúbàdàn rí.
I've been to the king,
Wọ́n ti Trinity mọ̀lé ńgbà náà.
and Trinity was locked up.
Ìgbà tán ti Trinity mọ́lé.
When it was being locked up,
Mo lọ bá àwọn tí wọ́n tì mọ́lé.
I went to those who locked him up.
Ẹ ṣí ọmọ ilé ẹ.
Release this guy.
Èmi ò mọ̀ rí.
I don't know him.
Mo kàn gbọ́ nínú ìròyìn.
I just heard about him, and I was so called about him.
Àánú ẹ̀ wá ṣe mí. Mo wá gbéra mo lọ bẹ̀.
Daddy now went there, and I went to check him in Agodi.
Mo lọ wò lágodi. Ẹ̀ẹ̀mejì mo lọ Agodi.
Went twice in Agodi.
Lẹ́yìn ìgbà náà, mo bẹ̀rẹ̀ sí lọ bá àwọn tó yẹ ká lọ bá.
After that, I met people that I called on Malami and Komalafe.
Mo pe àwọn Ọlálọ́mí àti bàbá Kọ́mọláfẹ́. Ẹ bá ń sọ lórí rédíò káwọn aláàánú ó gbà á lẹ̀.
Send him and the people should release him.
Èmi ò mọ̀, mi ò rí rídò ní.
I don't know why. I've never seen him today.
Mo lọ bá lọ́ọ̀yà ẹ̀.
I went to his lawyer.
Mo ní lọ́ọ̀yà ló fẹ́ gbà.
Lawyer, I do want to collect.
Èló ló fẹ́ gbà?
How much do you need?
Ilé mi lọ́ọ̀yà yẹn fi mọ́ra wa.
That was how I met his lawyer.
Ó wá wò mí títí tí.
And the man now looked at me.
Ó lóun fẹ́ gbowó.
I said, I don't want to collect I said, let's just release him.
Ó ní kájú wọn gbà á lẹ̀. Ó dẹ̀ gbà á lẹ̀.
And he released him.
Ní tí mo bá lọ́dọ̀ ọba nìyẹn.
It was what I went to the king.
Ọba tí
The king that was there before now.
ẹ tó bọ́ bẹ́ẹ̀.
The one that died before this one that was there.
Ó ní o.
That's the one we are talking about today.
Lónìí. Ẹ̀ńtán fínú dè tó fẹ́ bọ́.
To one who's in the bondage that need to come out.
Kí ni nǹkan àkọ́kọ́ tí mo ní o ṣe?
That what was the thing they said to do?
Ìgbàgbọ́.
Your belief, faith.
Ìgbàgbọ́.
You must have a faith.
Tún gbàgbọ́ rẹ ṣe.
Believe. Renew your strength.
Ìkejì.
The second one, your expectation.
Ìrètí rẹ jẹ́ kó wà lókè.
Let it come from God.
Ńgbò bá ń gbàdúrà ni o.
All your hope, let it be from God.
Ńgbò bá ń ronú. Wọ́n rò pé mi ní òdòkè.
Do I You get help.
Yé sọ ọ́ jáde.
Don't say it out.
Nínú ọkàn ni ó máa fìrètí rẹ sí.
Say it in your heart that your hope.
Ìkẹta.
The third one.
Rántí máa ronú pé ọjọ́ kan lèmi náà ń bá tèmi pàdé fún mi.
Just remember that I will have a breakthrough one day.
Èmi náà bá rí pàdé lọ́jọ́ kan.
I will have a breakthrough one day.
Kò dẹ̀ ní pẹ́ mọ́.
And it shall not be far.
Kí ni ìgbẹ̀yìn ọ̀tá rẹ?
To the head end of your enemy.
Ìṣe àwọn àpọ́sítélì orí 12 yẹn.
That's Apostolic chapter 2.
Ibi tá à ń ka náà ni ẹsẹ̀ 20.
The verse 20.
Ẹsẹ̀ 20.
Verse 20.
Ìṣe àwọn Àpọ́sítélì orí 12 ẹsẹ̀ 20.
The Act of Apostles chapter 20.
Hẹ́rọ́dù ti bínú gidigidi sí àwọn ará Tírè àti Sódónì.
And the Herod was highly displeased. And with them and Tyre.
Ṣùgbọ́n ó fi ọkàn wọn ó fi ọkàn sọ́dọ̀ rẹ̀.
But they came with our
Nígbà tí ó sì tú Bátúlù ìwọ̀fà ọba lójú, wọ́n sì ń bẹ̀ ẹ́ fún àlàáfíà, nítorí láti ìlú ọba lọ ni ó ti ń bọ́ ìlú wọn.
They came with one accord to him, and having made Blastus the king chamberlain their friend, desired peace, because their country was nourished by the king's country.
Bí Pétérù ṣe jáde, ìkanra dé.
The moment the Peter came out, he was so big.
Ìkanra wà. Tó bá já ní ìkanra wà.
And he was in total. If you come out immediately, if you pray, that is when you have it.
Tó bá gbàdáǹdè, ìkanra wà. Àwọn ọmọ bínú ẹ̀.
They will just be angry with you for nothing.
So mọ̀ pé láti ìlú rẹ̀ náà ti ń bọ́ àwọn ìlú yìí.
It was from his state that was, and the king was so And they faced him.
Ọba kanra mọ́ wọn. Làwọn èèyàn bá dojú kọ. Náà bá ń pè lólúwa.
And they called him God.
Kì í sáwọn náà sí Pétérù lẹ́ o.
It was the one who opened it.
Áńgẹ́lì sí Pétérù lẹ́ o.
It was angel who released Peter.
Ní ọjọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gúnwà.
And what the people gave. Herod appears.
Olówó ni.
He's a big, He's a royal.
Ọlọ́lá ni. Alágbára ni.
He's a mighty He's a wicked one.
Ìkà ni. Ẹni bí ni. Ó gúnwò jókòó lórí ìtẹ́.
Wicked one. And a parent sat upon his throne and made orientation unto them.
Ó sì sọ̀rọ̀ fún wọn tàṣẹ́tàṣẹ́. Ó ń pàṣẹ lójú kan náà.
Orientation to them. And the people.
Áńgẹ́lì Olúwa sì lò ó.
And
The same áńgẹ́lì tó lọ yọ Pétérù.
The same angel
Wọ́n padà wá pé ah.
and came back.
Sọ̀rọ̀ pé ojú bó ṣe wáyé lọ ni.
I do you need you more than this?
Gbogbo àwọn tó ń yọ ọ́ lẹ́nu.
Everyone who disturb Who disturb your children.
Tó ń yọ ọmọ rẹ lẹ́nu. Ọkọ àtaya tó yọ lẹ́nu.
Husband and wife.
Áńgẹ́lì Olúwa lù wọ́n bọ́lẹ̀ lórúkọ Jésù.
Put him.
Wọ́n ti yọ Pétérù.
Peter has been removed.
Ọlọ́run believe pé báyìí ó ronú pìwàdà.
God bring it will the change.
Ó wá lọ ṣe bí Ọlọ́run.
And he begins to do like a word.
Àwọn pásọ̀ wa lónìí bí Ọlọ́run náà ṣe ń ṣe o.
Our pastor behave like a king today.
Àwọn wòlíì ta lónìí bí Ọlọ́run náà ṣe ń ṣe o.
Our brother that we have to today became like a And they said, Who is you?"
Wọ́n á ní kò sáwọn ìwọ wo. Wọ́n á jókòó lórí àga kẹ̀kẹ́.
They will sit down in a big chair.
Ẹ̀yin ló òye.
They will be singing.
Àwọn kan fọn fèrè lọ.
They will blow trumpet.
Orí rẹ̀ wà wú.
And you'll be so proud.
Abalọ́lọ́ ni.
I say it's God.
Ọ̀fẹ́ kí dùn ọ jẹ pásọ̀ yín ni o.
And all the people that you made your pastor.
Ní ọjọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù ó kú wà sórí ìtẹ́ rẹ̀.
And immediately And was get onto the throne.
Ó wá ń sọ̀rọ̀ wẹ́sẹ̀ 22. Àwọn èèyàn sì wò ó.
And the people gave a shout, saying,
Wípé ohùn Ọlọ́run ní kì í sóhun ènìyàn.
"It is the voice of God and not a man."
Lójú kan náà, áńgẹ́lì lù ú.
Immediately. And they get
Nítorí kò fi ògo fún Ọlọ́run.
Because they smote him because he gave not the glory to God.
Bá ń Ìdun sì jẹ́.
And he was eaten of worms and gave up the ghost.
Ó sì kú. Ọ̀rọ̀ tí ó fẹ́ kó gbilẹ̀.
And the word was God And they grew and multiplied.
Ọ̀rọ̀ Ọlọ́run sì gbilẹ̀. Ó sì ń bí sí i.
And it was multiplied.
Dìde tó kọjá gbàdúrà.
Stand up and let us pray.
Mo fẹ́ kẹ́ gbàdúrà láàárọ̀ yìí.
I want you to pray this morning.
Àdúrà mẹ́ta péré la gbà.
Just three prayer points.
Gbogbo ìdè táyé fi dè mí.
Every bondage that the enemy has used to tie me down.
Tálágbára lé bàbá mi fi dè mí.
The powerful men of my father's house that have been tied down my glory of my children.
Tán fi dè ògo àtayọ̀ mi. Tán fi dè àánú mi.
And the carry my favor.
Tán fi dè àgọ́ ara mi.
Mercy and my body.
Tán fi dè àwọn ọmọ mi.
That have been tied down my children.
Ah, Olúwa, já ìdè náà lára mi.
God. Cut it off.
Má jẹ́ ó já lù ọ́ lára o.
Cut it off. Every bondage.
Mo fẹ́ kó gbàdúrà gan.
Every chain of bondage. Every bondage of Cut off the bondage of my body.
Ẹ já ìdè náà lára mi. Ìdè táyé fi dè mí.
Every bondage that the enemy.
Ìdè téèyàn fi dè mí.
Every bondage.
Ìdè ogún ìdílé.
Every family bondage.
Ìdè àwọn ọ̀tá.
Every enemy bondage.
Ìdè tọ́rẹ́ fi dè mí.
Every friend bondage.
Ìdè tán pásọ̀ fi dè mí.
Every pastor bondage in my body.
Wòlíì èké. Ó yá, já gbogbo ìdè náà.
Father, Lord, cut them off, cut them off, cut them off.
Ìdè ajá àtọ́sọ ẹja àdúrà.
Cut them off in my Every bondage of the enemy on my body, father's home, mother's home, cut them off in my life. Every bondage in my life, Father Lord, cut them off. Cut them off on my body. Every bondage is in my life, Father Lord, cut them.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Ìdè já lára mi.
Every bondage, every chain, every burden, every bondage.
Ẹ̀yin obìnrin, ẹ máa gbàdúrà. Ẹ̀yin ọkùnrin, ẹ máa gbàdúrà.
Pray, pray, pray. Every chain of the enemy. Every chain of the burden.
Ìdè já lára mi.
Every burden chain in my body.
Ìdè ìlú.
Oh, cut off my blood.
Ẹ máa já lára mi.
Every burden in my body, cut off in the mighty name of Jesus. Every burden in my body, burden of the friend, of the family, of my home, of my hometown, in my body.
Ìdè máa já.
Oh, everybody, oh, yeah, cut off.
Ìdè ìlú mi já.
Everything that has been tying me down.
Ìdè àdúgbò já lára mi.
Everybody that used to tie me down.
Ìdè arógo sáájú ológo já.
Oh, everything that used to tie me down. I command you, oh yeah, cut down, cut down, cut, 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 cut off of my body.
Ìdè ọyá já.
Everybody in my body, every chain of the enemy, every chain of the enemy in my body. I command you right away in the mighty name of Jesus. Be cut off.
Ìdè máa já lára mi.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ You did not pray that prayer very well.
Ẹ gbàdúrà dáadáa. Ìkejì.
The second one.
Olúwa fà mí dìde níbi tá a dá mi dúró sí.
Father, Lord, lift me up. Where I've been standing now.
Níbi ọ̀tá àtayé dá mi dúró sí.
Where the enemy tie me down.
Ọyọ ọlọ́kọ ọ̀rọ̀kọ ọkọ kan sì fi ọ́ lò rí mi.
Supposed to have get husband or wife.
Ó bímọ òrà láàánú.
You have a children.
Iṣẹ́ rẹ ti bọ́ sóòní gbàdúrà ni.
Your work is not going well.
Ẹ gbé mi dìde níbi tí a dá mi dúró sí.
Father, lift me up. Where I've been stepped down.
Níbi ọ̀tá dá mi dúró sí.
Where the enemy tie me down.
Tọmọtọmọ tọkọtaya gbé mi dìde àdúrà.
With my children and my children, lift me Olúwa gbé mi dìde níbi táyé dè mí mọ́lẹ̀ sí. Gbogbo ibi táyé dè mí àti ọmọ mi mọ́lẹ̀ sí.
Ẹ gbé mi dìde.
Olúwa gbé mi dìde.
Níbi a dá mi dúró sí tọmọtọmọ.
Níbi a dá mi dúró sí tọmọtọmọ. Where I've been tied down.
Táyátáyá.
Where I've been stepped down.
Ìwọ àtọkọ rẹ.
Where I've been tied down. Father, Lord, lift me up.
Olúwa gbé mi dìde.
Lift me up. Lift me up. Lift me up. Lift me up. Lift me up.
Àdúrà kejì là ń gbà lọ yìí o.
Lift me up. Lift me up. Lift me up. Lift me up. Lift me up.
Tó bá dijọ́ kórè láparí ìsọjí.
Lift me up. Where the enemy tie me down.
Mo fẹ́ kó gbàdúrà lónìí.
Oh Lord, I want you to lift me up. Where the enemy tie me down. Remove me from where I've been tied down and lift me up.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Má jẹ́ ọ̀tá tó dè mí mọ́lẹ̀. Tó dá mi dúró.
Don't allow the enemy that tie me down stop me.
Má jẹ́ ọ lọ free. Ìkẹta
Don't let them go free. All the enemy that tie me down, don't let them go free.
Torí ọ̀tá kan wà tán ọ̀bà kú wọn níjẹ́ òsinmi.
There are some enemy, if they did not die, they will not let you rest.
Kọ́lọ́run lọ da ẹ̀dùn kúbò wọn lára.
God should go and do them to eat their body.
Kí dùn ọmọ jẹ wọ́n láàyè.
They should be eaten by the termites till they take their life.
Títí tí ó fi gbẹ̀mí wọn. Ọ̀ya sọ́dí àdúrà.
Don't allow all my enemy to go free. All the enemy that tie me down, don't let them go free.
Ẹ gbàdúrà. Àwọn ọ̀tá mi tí wọ́n ti ń yọ mí lọ láti ẹjọ́ yìí.
All the enemy of my children, my enemy of my life, that is looking for me up and down. Don't let them go.
Tàbí tó ẹ̀sẹ̀ ń yọ mí lẹ́nu.
All the enemy in my life.
Ìdun máa jẹ wọ́n láàyè.
Let the termite eat their body.
Ìdun máa jẹ wọ́n láàyè.
Let the termite eat their body. Termite eat them.
Ẹ̀yin obìnrin ẹ gbàdúrà, ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Ọkùnrin bọ́lọ̀ ń sọ̀rọ̀. Lórúkọ Jésù Olúwa wa. Ṣé ẹ mú ìpè yín lọ́wọ́? Ẹ̀yin ìwé rẹ̀ mú lọ́wọ́.
Ẹ sáré lọ mú ta.
Ẹ lọ bù ń ta ẹ bù dédé ń ta.
Sáré bù díẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ mú tí ń lọ ẹ máa bọ́lọ̀ ń sọ̀rọ̀ lé lórí. Ẹ lọ bù ń ta. Lọ bu ìpè rẹ̀ ń ta kan bu díẹ̀. Máa ń rẹrù ìpè wọ bí o.
Just a little sound díẹ̀ náà ní kákanra bù.
O lè kó sọ́wọ́ rẹ tàbí inú pépà.
Tíntín ní ọmọ ká kékeré kan.
Díẹ̀.
Just a little one.
Kí iná bá lẹ̀ sọ lórí rẹ. Òní ni ó bàjẹ́ o.
I mean, if you have a problem in your head,
Àdéhùn tí ọ̀tá ní pé kílẹ̀ ọmọ ṣèṣore fún ẹ.
the covenant with enemy with you that you not make it.
Òní lọ́lọ́run ó bàjẹ́.
The Lord will scatter it today.
Tó bá ti bù tán máa bọ̀.
Once you pack it, just come home inside. Okay.
Ṣó o ti bù ú?
Have you packed it?
Ó yá wọlé wọlé pápápá.
Let's come inside. Let's We want to round up the program.
A fẹ́ parí báyìí. Ègún ilẹ̀ wo ní ń jà mí?
Every witch of the king in the land that is following you.
Àwọn wo náà filẹ̀ gégùn torí mi?
Who are the one who spell for you on the land?
Tí mò ń rìn lórí ilẹ̀ tó ń jẹ́ ń ṣèṣe rere.
That I'm walking on the land that I will not make it.
Tí mò ń rìn lórí ilẹ̀ tó ń jẹ́ mi ń jìyà lórí ilẹ̀.
That I'm walking on the land and I'm still suffering.
Tí wọ́n jẹ́ kí n jèrè lẹ̀.
That did not allow me to enjoy the land.
Ègún tí wọ́n gbé mi ṣẹ́
Every spell that has been given to me on this land.
lórí ilẹ̀ yìí. Olúwa ẹ bàjẹ́.
Father Lord, destroy it.
Olúwa ẹ bàjẹ́ àdúrà.
Father, Lord, destroy every Lórúkọ Jésù. Every spell That have been spelled on me on this land.
Ọlọ́run ẹ máa bàjẹ́.
Every spell that has been spelled on me on this land.
Ègún tó gbélẹ̀ṣẹ̀ lórí mi.
Everything that has been said on me onto this land that I will not make it.
Ègún tó fi mí gún lórí ilẹ̀ yìí.
Every spell on this land. Every spell on this land.
Ẹ máa bàjẹ́ lórí ọmọ mi.
I destroy it on my children, on me, on my family, on my husband, on my wife, on my children, on my home, on my work, on my ministration, on my ministry.
Lórí aya, lórí ọkọ rẹ.
Every spell of the enemy.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Every spell, every press that have been cast on me. Every spell that have been cast on me on this land that I will not make it. Neither my children will not make it or my wife.
Kí ló ti bálẹ̀ sọ lórí rẹ?
I destroy them.
Ẹ̀jẹ̀ Jésù bàjẹ́.
I destroy the blood of Jesus destroyed it. Father Lord, destroy it.
Ikú Jésù bàjẹ́.
Father Lord, destroy it.
Àjíǹde Jésù ọ̀yá bàjẹ́.
Oh, the resurrection of Jesus destroyed it.
Kí lọ̀tá ti bálẹ̀ sọ nítorí rẹ?
Every spell that have been cast on me on this land. I destroy them.
Ègún wo ló ti gbé ọsẹ lórí ilẹ̀ yìí?
Which cast have been cast on you?
Ó ṣeré lórí ilẹ̀ yìí.
I will make it on this land.
Ó làlùyọ lórí ilẹ̀ yìí.
I will have a breakthrough on this land.
Ó rógolo lórí ilẹ̀ ayé yìí.
You shall have your glory on this land. Your glory will shine. My glory will shine on this land.
Ẹ gbàdúrà.
I come against every spell casted on me that I will not make it. My children will not make it. My wife will I destroy them in the mighty name of Jesus. Every spell cast on me by the enemy, by a man or woman, by whosoever, I destroy them by the resurrection of Jesus Christ. By the blood of Jesus, I destroyed it in the mighty name of Jesus. Gbogbo ègúnkègún, gbogbo èpèképè lórí mi, lórí ọmọ.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbé pẹ̀rẹ́ sọ báyìí.
Spread your sound.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín Jésù.
Àmín ẹ̀ kéré. Ọmọ, ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù.
Àmín Jésù.
Àwọn èèyàn mi rè. A rí i pé wọ́n ń rìn lórí ilẹ̀.
Oh yes.
Wọn ò jẹ́ káyọ̀ gbà wọ́n.
Yes.
Ègún wo la gbé ilẹ̀ sẹ́ńtórí wọn? Bàbá, ẹ bàjẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀rọ̀ wo la sọ lórí ilẹ̀ nítorí wọn lòdì sí wọn? Bàbá, ẹ bàjẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ Ádámù àti Éfà náà sí ni, ẹ fẹ̀jẹ̀ Jésù parẹ́.
Àmín Jésù.
Lórí ilẹ̀, ẹ ṣe rere.
Àmín.
Níbikíbi tí ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń tẹ̀lẹ̀, ẹ lọ máa ṣe rere.
Àmín Jésù.
Àwọn ọmọ yín kan lọ máa ṣe rere lórí ilẹ̀.
Àmín Jésù.
Ọkọ yín kan lọ ṣe lórí ilẹ̀.
Àmín Jésù.
Gbogbo bí ẹ bá ti tẹ̀ àtẹlẹsẹ̀ yín, Ọlọ́run ó gbà á fún yín.
Àmín Jésù.
Gbogbo bí ẹ bá ti tẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run ó gbà á fún yín.
Àmín Jésù.
Gbogbo àyè tí ó gbà yín lẹ́yìn àdúrà, káyọ̀ gbà yín.
Àmín Jésù.
Kọ́rọ̀ ó tù yín.
Àmín.
Kírànlọ́wọ́ dìde fún yín.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàìsàn, gba ìwòsàn.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin táyé dè mọ́lẹ̀, gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ̀ wà lójú kan, ẹ dìde, bẹ̀rẹ̀ sí rìn.
Àmín Jésù.
Ọ̀nà ayọ̀ là.
Àmín.
Ọ̀nà ìgbéga là.
Àmín.
Ọ̀nà àṣeyọrí ọ̀là.
Àmín.
Ọ̀nà àánú ọ̀là.
Àmín.
Ẹ̀ láyọ̀.
Àmín.
Ìgbà tá a bá tún ìpàdé lọ́jọ́ Sunday, ẹ̀rí ó ti gbẹ ẹnu yín.
Àmín Jésù.
Nínú àwọn tí ó rògòlò, ìwọ ti jọ́ kàn bẹ̀.
Àmín Jésù.
Bó o ṣe ń jáde lọ́nà ayé, lọ bá láàánú pàdé.
Àmín Jésù.
Ó ṣe rere.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ kí ká lo èpè yìí bó bá ṣe máa lórí. Ṣó mọ̀ pé tí èpè bá ti ṣe pọ̀ jù náà kò dáa? Wàá kàn ra fọwọ́ ẹ̀ bó tíntín, wàá fi inú omi ìwẹ̀ rẹ̀ díẹ̀. Kò jẹ́ ẹ̀dá kó ló gbọ́ ẹ̀tàn kan ra bú díẹ̀ báyìí, kó kàn fi inú omi ìwẹ̀ rẹ̀ láàárọ̀ la. Tó bá dẹ̀ fẹ́ wẹ̀ lálẹ́ ní o lè wẹ̀. Wàá wá gbàdúrà. Ìgbà míì wọ́n máa ń fi nǹkan bóyàn, kò ní jẹ́ kálà ní orí yàn, kò ní jẹ́ wọ́n gbẹ̀gbẹ́ kọjá ẹni tí òkàn tiẹ̀ dáa tó ẹni ọlọ́run lọ́ba. So gbogbo àmì burúkú yẹn, Ọlọ́run ó mú kó.
Àmín Jésù.
Wàá wá pe ẹ̀jẹ̀ Jésù síbẹ̀.
You call the blood of Jesus.
Tó bá ti mí ìṣẹ̀jẹ̀ Jésù mọ́,
Once you mix the blood of Jesus to it, it will work for you.
yóò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
So bá a sì máa lò nìyẹn.
That is how you use it.
Ó tún dijọ́ Sunday ká tó pàdé.
We are going to meet next time.
Ìkórè.
Our Come on time.
Tètè dé. Mo fẹ́ kó o jókòó ta ni.
I don't want you to sit outside it.
A bá àánú pàdé.
I will shall meet my sin.
A fẹ́ dáwọ́ rẹ.
We want to give a tithe.
Owó rẹ.
We want to give offering.
Ọ̀yà kọ́wọ́ rẹ bá kú.
Put your bucket in the bucket and give your offering.
Ẹ̀yin tí wọn ò fún ní nọ́mbà, bóyá ẹ pẹ́ dé.
Maybe you came late, you did not have a number.
Bóyá because ó ti ní iye tá a.